Akágò ká tó wọlé o, akágò ká tó wọlé. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ tó ti wà lórí ìkànnì láti Láti àárọ̀ tẹ́ ti ń wò ó pé ṣé wọn ò ní wá ni, ṣé wọ́n ti dé ni, ṣé wọn ò tí ì dé ni, ṣọ́ travel ni, ṣọ́ jáde ni.
Àtàárọ̀.
Àkókò jáde àlọ́bí kankan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ nílé agodo wa wípé àwọn crisis kéékèèké kan ń ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ó gbàgbé ká mójútó. Tẹ́lẹ̀ mọ̀, táwọn èèyàn bá dẹ̀ ti ń wá, táwọn èèyàn mẹ̀sọ̀ tó bá ti ń wá, tó jẹ́ pé wọ́n ń wá, à ń láti dá wọn lóhùn, torí tá a bá ní pé àní dá wọn lóhùn, àkọ́kọ́ fẹ́ wá ṣètò, wọ́n máa disturb, wọ́n máa yọ wá lẹ́nu, tó dẹ̀ jẹ́ wípé ó máa distract attention wa gan ni. La ṣe ní pé kẹ́ má bínú, la ṣe ní pé la ṣe ń rọ̀ yín, la ṣe ń bẹ̀ yín. Kì í ṣe pé bóyá àjọra wa lójú, àkúkú jọra wa lójú.
Àjọra wa lójú o.
Láéláé, a lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ ṣe mọ̀, tí igi bá ti wó lugi báyìí, Àkọ́kọ́ máa rí tó kí ẹ ní òun.
Òkè rẹ̀ lákọ́rẹ́.
Torí náà ló jẹ́ kí ó fẹ́ dàbí pé ó fẹ́ pẹ́ ká tó wọlé díẹ̀. Àmọ́ àwa tá a wà lé ẹ̀, a tó gbangba sùn lọ́yẹ́. A tó ṣe, Ọlọ́run lọ́ba tó tó ṣe o. Ọlọ́run lọ́ba tó tó ṣe. Àwa yìí náà a tó ti lé tó jẹ́ pé a tó ti lé tó a tó fi lé.
Àtòdélé.
A tó délé ní tẹ̀fẹ́ ti fẹ́ ní a tó gbélé lé lọ́wọ́ ní tẹ́lẹ̀.
Àtòdélé ni.
A tó délé ni. Ah, ẹ kú Yorùbá, Yorùbá lẹ kọ́ school.
Grammy.
Kí lẹ ẹdúró náà, ẹdúró náà, kí ni grade yín gbà tẹ wà ní school?
Tí mo wà ní school.
Ẹ ńgbà tẹ, kí ni Yorùbá, kí lẹ gbà nù Yorùbá?
Iyán àtẹ̀bà ni o.
Àfi bí oúnjẹ náà, kọ́lọ́n ṣàánú wa ni. Àní ní grade tó gbà nù Yorùbá, wọ́n níyàn àtẹ̀bà làwọn gbà.
Grade tí mo gbà nù Yorùbá, kí ni mo gbà náà? Kí mo gbà náà?
Kò ní yà mí lẹ́nu tẹ bá ní E7 àbí D.
Irọ́ o.
D.
E7 kan ní báwo máa ṣe wá sọ E7? Kí ni grade tí mo gbà? Ah, wàláì, tí n bá rí 500,000 sí, màá rántí grade tí mo gbà.
Ẹ tẹ bá rí 500,000, owó lẹ fẹ́ fi rántí ẹ.
Owó náà.
Grade tí yín lẹ tó máa fi 500,000 gbà, kò sí wàhálà.
Owó ni kókó.
Ó dà, kò sí wàhálà. Àti ẹ̀fẹ́ mọ̀ mọ́, àfẹ́ mọ̀ mọ́.
Ó Better.
Àfẹ́ mọ̀ mọ́, ẹ má wọlé.
Ó better kẹ́ má mọ̀.
Àmọ́ àwọn
Grade tí mo gbà ní school ní Yorùbá.
Kò sí wàhálà.
Ìyẹn ni ẹ máa wá kiri assignment.
Ẹ jẹ́ àdúgbò. Àwa àti dé sí orí etí ìgbọ́ yín, ojú wòran yín, àwa tún dé báyìí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín tẹ mọ̀ sí DJ Babs J. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, adélé fún Alhaji Quadri Hamzat ni o. Torí iṣẹ́ mọ̀, gẹ́gẹ́ bá a ti ṣe sọ, àwọn crisis kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọ́n ti sọ fún yín. Ẹni tó fẹ́ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ti mọ̀ pé ẹ máa pè, tẹ́ máa bí wọ́n wípé kí ló ń ṣẹlẹ̀ o lábẹ́ aṣọ. Tẹ́ mọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà làwa náà lè tẹ̀ sí.
Kì í ṣe gbogbo aṣọ là sá lórùn, gbogbo aṣọ kọ́ là sá lórùn.
Ẹ bẹ́ẹ̀ ni, la lè tẹ̀ sáfẹ́fẹ́ tó yẹ pé kí ni gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wá mọ̀, ẹ pè wọ́n, kẹ́ béèrè lọ́wọ́ wọn pé kí ló ń ṣẹlẹ̀ sílé aláyọ̀ wa. Wọ́n á ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ètò àkọ́kọ́ tá a kọ́kọ́ máa ṣe yìí, ó ní bó ṣe máa lọ. Ètò àkọ́kọ́ yìí, torí a fẹ́ dá yín lágara rárá.
Get as e be.
Ó ní bó ṣe máa lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ti mọ̀,
As e go be.
Ọ̀nà pọ̀ ni. Alhaji tún ti wọ́n ti tẹ̀síwájú nínú ìrìn àjò kékeré kan. Wọ́n máa bá wa lórí ètò, wọ́n máa bá wa, wọn ní pẹ́, àmọ́ ọwọ́ wọn ni àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wà. So fún díẹ̀ yìí, fún wákàtí táwa máa fi kọ́kọ́ ṣe first program yìí, ẹ nílé bá wa dá sí i.
first program, ẹ ní lè bá wa dá
A kò fẹ́ gbé àwọn nǹkan kan yẹ̀wò náà ni, a fẹ́ gbé àwọn nǹkan kan yẹ̀wò. Àmọ́ nínú second program, àwo wa ní sọ̀rọ̀ púpọ̀ nínú second program. A máa wá fi second program yẹn, a máa fi jẹ́ kó jẹ́ pé kí kálukú sọ ẹ̀dùn ọkàn ẹ̀ lórí n tá a bá sọ lórí first program àti second program pátápátá.
A máa fi fàyè lẹ̀ kó ní kálukú sọ ẹ̀dùn ọkàn ẹ̀.
Bá a ṣe máa ṣe nìyẹn lénìí. Èmi nìkan kọ́ ni mo wà nílé agodo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ẹyẹ kì í fi ìyẹ́ kan kó fi apá kan ìyẹ́ kó fi fò. Ẹyẹ méjì ló máa fi ń fò. Kí ló ń pa yín lẹ́rìn?
Ọmọ Yorùbá tàtà, ọmọ Ìjẹ̀bú.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
Ọmọ aláàárẹ̀.
Ọmọ kí ni?
Aláàárẹ̀.
Aláàárẹ̀ kọ́.
Oní sickness ni, ọmọ alárẹ̀.
Ọmọ Ìjẹ̀bú, ọmọ aláàárẹ̀.
Ọmọ alárẹ̀ kọ́, ọmọ alárẹ̀ là wà.
Ọmọ onílẹ̀.
Irọ́, ọmọ líle, ọmọ líle ni. Ẹ kí àwọn èèyàn wa, àwọn bàbá bàbá.
Ẹ kú lé làǹkàrà lé ẹ̀rọ wa ńlá ń kérò ọ̀nà, ẹ kú sẹ́ làǹkàrà oko. Gbogbo lé pátápátá mo kí o látòkèdélẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ QH Radio Broadcasting House. Gbogbo yín pátápátá ńlá kí o pé ẹ ṣé, adúpẹ́ tẹ̀ ń gbọ́ wá, tẹ̀ ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, tẹ̀ wò pé kí là ń wí, kí là ń sọ gan, tẹ̀ ń fi ìfẹ́ bá wa lò. Ẹ ṣé, adúpẹ́. Lórí crisis tó wá ń ṣẹlẹ̀, ìwọ̀nba ẹ̀yin tẹ́ ẹ ti bá wa dá sí, tẹ́ ẹ ti gbọ́ sí, tẹ́ ẹ ti bá wa dá sí, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́. Àtẹ̀yin tẹ́ ẹ ti ìbéèrè náà pé kí ló ń ṣẹlẹ̀, gbogbo yín pátápátá la kí. Ẹ̀yin tẹ́ ẹ ti ẹ̀ tún wá interested láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo yín pátápátá náà la kí. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa lẹ́ẹ̀ máa bá láṣẹ Ọlọ́run bá mi òkè. Ẹ ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Center, yèyé pèrèpèrè káfàtà. Ẹ kú lé sórí ètò.
Ẹ kú lé o. Ẹ lóní pápápá, lóní pápápá, ẹ a máa láwọn nǹkan kan tá a máa kọ́kọ́ gbé yẹ̀wò tó jẹ́ wípé ó ní nǹkan kan tá a bá pàdé lórí ayélujára. Ẹ ṣẹ̀dẹ̀ mọ̀ pé ayé ti lu jára lóòótọ́. Ẹ a kò máa fomi jómi toro ọ̀rọ̀ ní program àkọ́kọ́ yìí. Ó láwọn nǹkan kan tá a rí tó dẹ̀ jẹ́ wípé a wò wípé ká gbé wá sí tí ìgbọ́ àwọn èèyàn wa, torí wípé ọ̀rọ̀ wà ńlẹ̀ o, àmọ́ nítorí wípé ẹ ní lè dá sí ọ̀rọ̀ tó ní tá a fẹ́ sọ ló jẹ́ ká kọ́kọ́ fẹ́ mélèé wa ná. Tàbá lẹ́yìn eléyìí, tàbá kọ́gbọ́n ìtẹ́ ojú tèmi fi rí, ojú táwọn náà táǹtí Àdùfẹ́ tí wọ́n fi rí, tí a bá sọ tán, ojú tẹ̀yìn wá fi rí tó jẹ́ pé bóyá ẹ̀yin náà fẹ́ dá sí i nínú program kejì, gbogbo ẹ̀ pátápátá la máa papọ̀ tá máa fún yín láàyè rẹpẹtẹ láti fi sọ̀rọ̀ lórí program kìíní àti program kejì. Bá a ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin tá a rí tá a bá pàdé lórí ayélujára ojú wípé a rí fọ́rọ̀ kan tó ń lọ lórí case ọ̀rọ̀ Mohbad yìí, tó jẹ́ wípé àwa wò wípé kí ni nǹkan tí àwa náà ń ṣe àbí kí ló lè fà á. Jẹ́ kí n ẹ jẹ́ kí n fi kí n kọ́kọ́ mú wá gẹ́gẹ́ bí wípé kí ló fà á tá a ṣe tí ì rí justice, nítorí tá a bá wò ó gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn, ọ̀rọ̀ yóò ń ṣe ọ̀rọ̀ tí a fẹ́ máa fà,
A fẹ́ máa gbà bí ẹni gbàgbọ́ ọtí.
Tá a fẹ́ máa gbà bí ẹni gbàgbọ́ ọtí, tó jẹ́ wípé ó máa delay fún ọdún kan, débi wípé ó máa delay fún ọdún kan, ọdún kan gbáko dẹ̀ kọjá, a dẹ̀ tí ì rí justice tá à ń wá.
Kò yẹ dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òun ni fọ́nrán tí mo wá bá pàdé tó jẹ́ pé àwa wò wípé òkè gẹ́gẹ́ bí n tá à ń wá yìí, gẹ́gẹ́ bí n tá à ń wá yìí, irú ẹ̀ kan ti ṣẹlẹ̀ rí, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí lóòótọ́, kì í ṣe ìlànà kan náà ló fi ṣẹlẹ̀. Tá bá tún fojú inú wò ó, ẹni tó ṣẹlẹ̀ sí òun ṣe celebrity, àmì lè celebrity lẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ sí. Àwọn difference kéékèèké náà ni ó wà ń bẹ̀. Difference tó wà ń bẹ̀ náà ni pé case ẹni tí a fẹ́ fi wéra wọn yìí, òun ni wípé òun kì í ṣe inú ilé ẹ̀ ló ti ṣẹlẹ̀, ìta ló ti ṣẹlẹ̀ sí. Tí ẹ Mohbad tá à ń gbé yẹ̀wò, inú ilé ẹ̀ ló ti ṣẹlẹ̀, tó fi wá jẹ́ wípé àwa rí justice tó tó àti tó yẹ fún bí ọdún kan. Kí ni nǹkan tí ẹnì kejì tá à ń gbé yẹ̀wò yìí, kí ni nǹkan tí wọ́n ṣe tó fi dín pé wọ́n rí justice tó tó àti tó yẹ?
Kí ni nǹkan tí à ń ṣe àbí tá a ti ṣe lórí ọ̀rọ̀ case Mohbad tí a fi rí justice tó tó àti tó yẹ? Case wo la fẹ́ fi ṣe àfiwé? Òun ni case Timothy. Case Timothy, tá bá wò dáadáa, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Ó fẹsẹ̀ méjèèjì ti ro.
Case àwọn méjèèjì fẹ́ fi ara pẹ́ra wọn, àmọ́ ibi tí ó ṣẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Case Timothy ní alágbára nínú tó jẹ́ pé kì í ṣe alágbára kékeré, ó ní alágbára nínú. Case Mohbad yìí náà ní àwọn alágbára nínú. Case Timothy, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé òun náà, tá bá wò dáadáa, wọ́n fẹ́ fi ọwọ́ agbára, wọ́n fẹ́ dáwọ́ bò. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀, Ọlọ́run lọ́ba tó jẹ́ wípé ó ń jà fún ni. Ó lọ́wọ́ Ọlọ́run nínú. A dẹ̀ lè sọ pé case Mohbad kò sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, torí gbogbo ọ̀nà pátápátá ni àwọn àṣírí yìí fi ń jáde tó jẹ́ wípé àwa gan ò tiẹ̀ mọ̀, tó jẹ́ pé ó ń já wá lẹ́nu wípé à ṣé pé ọ̀rọ̀ yìí kẹnu báyìí, because àwa ti wò wípé kákọ̀ sọ kó tán síbẹ̀ láàrin ìyá ti rójú àwọn tí a mọ̀. Àmọ́ later later lọ́lọ́run tún àṣírí àwọn tó jẹ́ wípé a ti ẹ̀ lérò wípé wọ́n lè wà nínú ẹ̀. So tá a bá ń sọ wípé case Timothy ó lọ́wọ́ Ọlọ́run nínú, the same thing náà ṣẹlẹ̀ sí case Mohbad. Àǹtí Àdùfẹ́, question àkọ́kọ́, ìbéèrè àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa bi yín lórí ọ̀rọ̀ yìí ni pé kí ni nǹkan tẹ́ rò bóyá à ń jà lé lórí gangan lórí case ọ̀rọ̀ Mohbad? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn náà.
Ẹ ṣé.
Ní ọ̀rọ̀ tiyín, kí ni nǹkan tẹ́ rò bóyá à ń jà lé lórí tó jẹ́ pé à ń jà fún? Torí kò tí ì yá wọn. Ìdí tí mo fi béèrè gangan ni wípé, ẹ má bínú, ìdí tí mo fi béèrè ni pé àwọn kan ò tí ì mọ ntọ́ ń jà fún. Ọkọ̀ mọ̀ pé à ń pariwo justice for Mohbad ni. Ẹlòmíì gan ò mọ meaning justice. Ẹ má kì í ṣe bóyá fi ń tábùkù bá èèyàn kan. Kí ni nǹkan tẹ́ lè sọ wípé à ń jà fún gangan?
Ẹ ṣeun. Gbogbo ilé pátápátá ni mo kí ní ẹ̀ẹ̀kan sí. Ṣe rí lórí ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀rọ̀ Mohbad ó ní ọwọ́ Ọlọ́run nú bẹ́ẹ̀ ṣe sọ lẹ́yìn àtìbẹ̀rẹ̀ pé a lè ní ọ̀rọ̀ Mohbad ò ní ọwọ́ Ọlọ́run nínú. Ó ní ọwọ́ Ọlọ́run nínú because ṣe rí ọ̀rọ̀ Mohbad, ó dàbí kí ẹran já, kéèyàn ra ẹran ọdún, kí àwọn ẹran àgbò yẹn kó wá já, kí ẹ̀wọ̀n máa lé lọ. Ṣe mọ̀ pé kò ń ṣèyàn kan ló máa lé?
Bẹ́ẹ̀ni, èèyàn kọ́kọ́.
Ẹni tí ò mọ̀ ọ́ gan tó ṣàrí pé ẹ̀ ń lé, Irú gbàtà wa kékeré, tá a bá ṣàrí pé wọ́n ń ṣe nǹkan, wọ́n fẹ́ mẹ́ran bẹ́ẹ̀ yẹn, torí àwa náà a ti kà séré, àwa náà máa sáré tẹ̀lé wọn.
òun náà bá yín lé. Meanwhile, ẹ̀yin ò dẹ̀ mọ̀ pé tó le.
Àmọ́ pé ohun tó lé ní kódà tó bá mu tán, a lè má fẹnu kàn. Ó lè jẹ́ pé ibi tó ti ń lé ẹran yẹn bọ̀, ó jìn tí ò tiẹ̀ ń ṣètò sí rárá, débi pé a lè náà fẹ́fẹsẹ̀ rìn lọ́bẹ̀ lọ jẹ́ ńjọ́dún. Tó jẹ́ pé àwa kọ̀ wò pé ká fi ṣeré ni. So gbogbo èèyàn ló máa bá wọn lé, àtẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀. Tọwọ́ bá wà bá a.
Tọwọ́ bá ba ẹran.
Tọwọ́ bá wà bẹ ẹran yẹn, ṣé mo pé apọ̀tajọ́ ń le? Àjọ ń lé ẹran yẹn ń sìn. Èmi kọ́ ni mo fowó mi rà, mọ̀lẹ́bí mi kọ́. Kí n wá torí pé mo bá wọn lé, inú bí mi, kí n kàn déédéé mẹ́ran yẹn, kí n wá gun pa, kí n wá mọ̀bẹ̀ kí ni mo gun pé inú bí mi. Ẹjọ́ sólówó gan òní, olówó ò ní yíjú padà sí mi?
Àwọn máa yíjú, owó ló fi ra o, kì í ṣàsìkò yìí.
Ẹran ò dẹ̀ gbúdọ̀ kú gífà kò wọlé yá mọ́. Olówó ẹ̀ máa yíjú padà, ó máa bá mi jà pé kí ló dé tí mo fi ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tínú bá bí ẹlẹ́ran náà, ó lè ní ẹ lù pa ẹ tí ẹ lù pa mí tí ẹ fẹ́ mọ́.
Mi tí ẹ fẹ́ mọ́.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ó lọ́wọ́ olówó ẹ̀nu Ó lọ́wọ́ ẹni tó nínú.
nínú.
Òun náà àwọn àgbàlagbà tó ṣe bí òwe làwọn bàbá wa àtàwọn ìyá wa fi máa ń sọ wípé bí kú lè ò pa ni, tòde ò lè pa ni.
Ẹ kú àgbà.
Ẹ ṣeun. Wọ́n fi máa ní bí kú lè ò pa ni, tòde ò lè pa ni. Ṣe rí ọ̀rọ̀ kú Mohbad, ó ti tàn káàkiri.
Kì í sì ṣe ibì kan ṣoṣo ní ikú Mohbad ti wá. Àgbájọwọ́ ní ọ̀rọ̀ ikú Mohbad.
Àgbájọwọ́.
Àgbájọwọ́, bẹ́ẹ̀ ni, àgbájọwọ́ ní ọ̀rọ̀ ikú Mohbad. Àmọ́ onílé ló ṣílẹ̀kùn fólè ta, olèlé ló ṣílẹ̀kùn fólè ta tó lè ta fi ríbi wọlé. Olèlé ló ṣílẹ̀kùn fólè ta.
Òun lè fi sọ pé tí kú ilé ò bá pani, tòde ò lè pani.
pani tòde Ò lè pani. Nísìnyí, àwọn ń sọ̀rọ̀ lórí pé kí ni nǹkan tá à ń wá lórí ikú Mohbad, kí ni justice?
Kú lórí ikú Mohbad nù.
Mo sọ lórí ètò lánàá, mo ní tó bá jẹ́ wípé Mohbad ń lọ títí, mọ́tò yà ó pa, mọ́tò gbà, wọ́n á ní mọ́tò gbà, ó kú ni. Ó ṣeé ṣe kán mú onímọ́tò, ó dẹ̀ ṣeé ṣe kán má rí mú.
Kọ́ máa rí mú, bẹ́ẹ̀ ni.
Normal dẹ̀ rí onímọ́tò gan, onímọ́tò nìkan ló máa fèsì ẹ̀. Kódà kó jáwọn 80 passenger box yẹn ni, gbogbo àwọn èrò abọ́lẹ̀ wọn á lọ ni.
Bó tiẹ̀ jẹ́ mọ́ọ̀lù ẹ̀ gan.
Òun nìkan, driver nìkan ni wọ́n á mú àti mọ́tò ẹ̀. Ó dẹ̀ lè ṣeéṣe bí ò bá ń ṣòun ló ní mọ́tò, onímọ́tò àwa gba mọ́tò ẹ̀, á kún ẹni pààyàn bẹ́ẹ̀. Ó dẹ̀ lè ṣeéṣe kọ́ má rí mú. Ṣe mọ̀ pé kú yẹn sì mú pé wọ́n pa wá ni, pé ó l'accident ni, bóyá ó sick, irú Rukayat Gawat tó kù yìí. Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Kọ́lọ́n fọ̀run kẹ́.
Wọ́n ní ọ̀rọ̀ lọ́rọ̀ lèèyàn máa fi ń ṣàríkọ́gbọ́n. Nígbà tó jí bàbá wọn gbé ńgbà yẹn ní 2012, wọ́n wá bàbá yẹn káàkiri, mọ́tò wọn lọ rí lórí express. Wọ́n wá bàbá yẹn títí títí tí wọn ò rí. Ṣe mọ̀ pé wọ́n wá fún bí ọjọ́ mélòó, fún ọdún mélòó, wọ́n gbàgbé ẹ̀. Òun ni first record tí Rukayat Gawat kọ́kọ́ ṣe jáde tó fi ṣèdárò bàbá ẹ̀. Ṣe mọ̀ pé wọ́n wá, wọ́n gbàgbé ẹ̀, àgbà pé wọ́n jí gbé ni.
Wọ́n jí gbé.
Rukayat Gawat náà tó kún sí, kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ wọn, kọ́lọ́ mú yẹpẹ̀ burúkú kúrò lójú wọn. Wọ́n ní wọ́n sick fún bóyá bí ọjọ́ mélòó kan bá ṣe ń gbọ́.
Àmín.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ orí ayélujára gò ṣe gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ ohun tá a gbọ́, wọ́n dẹ̀ ni wọ́n ń ṣàdúrà lé wọn lórí pé kódà lánàá wọ́n sì péjọ àdúrà lórí wọn. Ṣe mọ̀ pé wọ́n sọ wípé ó sick, ó ṣàìsàn ráńpẹ́ ni ló fi kú.
Ó ṣàìsàn.
Ṣùgbọ́n ẹni tí yóò ṣàìsàn, orí ò fọ́, ó lọ ṣó lánàá. Ó lọ ṣó, ó dé, a gbọ́ wípé wọ́n jà lọ́ṣọ́. Ẹni tí egun ẹ̀ ò bá kán ò lè jà. Ẹni tó bá ń sick kò ní pariwo. Iṣẹ́ tó ń ṣe náà, orin tó ń kọ, ariwo ló ń pa. Tó bá jẹ́ pé ó sick tẹ́lẹ̀ tí nǹkan ń ṣe, kò ní lọ pariwo. Kò tiẹ̀ ní jáde, á sọ fún un pé ó rẹ̀ wọ́n ni. Ṣùgbọ́n ó wà healthy nígbà tó ń jáde, kò sí nǹkan kan tó ń ṣe tó fi lọ tó fi bọ̀. Gbogbo àwọn tọ́jọ́ lọ tọ́jọ́ dé náà, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe. Kì í ṣe pé ó jẹun la gbọ́ wípé poison ló pa o.
Irọ́.
Wọn ò ní poison ló pa o. Drug tó ń pariwo yìí, a gbọ́ pé drug ló pa o. Pé kátẹ̀ ni ó ti ya wèrè sí títì, wọ́n lé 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 kó tó di pé ó padà gbabẹ̀ kú. Àbí igbá kan àwo kan, kò sí gbogbo yẹn. Èèyàn tí nǹkan ò ṣe tó jáde, tó lọ tó dé, tó wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, tó dẹ̀ wá nulẹ̀, ta dẹ̀ dédé gbọ́ pé ó kú. Kí ni nǹkan tó pa? Kí ni nǹkan tó pa gangan gangan? A dẹ̀ gbọ́ wípé wọ́n jà, wọ́n lọ, wọ́n bọ̀. Ikú Mohbad ó tó kéèyàn léèyàn wá justice fáwọn tí wọ́n mọ nǹkan tó ń pè ní justice. Kọ́kọ́ àtìyàwó wà nulẹ̀, àbẹ́gbọ́n àtàbúrò wọ́n jọ ń gbé, kán wá gbọ́ ariwo wọn pé wọ́n pariwo. Next thing, nígbà tó máa di ọjọ́ kejì àbódò òru, ẹni ẹ ó pariwo pé ẹnìkejì kú. Wọ́n ní láti wá nǹkan tó pa ẹni yẹn ò torí wọ́n jọjà. Ó ṣeé ṣe kó jẹ́ pógun. Ó ṣe ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ọ̀rẹ́ àtọ̀rẹ́ máa pariwo léra wọn lórí, wọ́n máa lérí síra wọn pé máa pẹ́, máa pẹ́, tó dẹ̀ wá padà kú. Wọ́n ṣe ń padà lọ gbé ọ̀rẹ́ yẹn. Tó bá jẹ́ pé wọ́n wá justice fẹ́ nìyẹn, wọn ò ní lọ gbé ọ̀rẹ́ yẹn.
Wọn ò ní lọ gbé, wọn ò ní lọ gbé, wọn á kàn jẹ́ kó lọ scot free.
Wọ́n á jẹ́ kó lọ. Ṣùgbọ́n nǹkan tá à ń pè ní justice, kéèyàn kú láì ṣàárẹ̀, láì ṣe nǹkan kan, kó wá kú, kẹ wá rò pé wọ́n kàn ní kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà mẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ máa lọ Scot free, pé kò sí, ó kọ̀ kú, ó kú ni.
Kẹ́dẹ̀ máa lọ.
Ikú àtọ̀dọ̀ Ọlọ́run yàtọ̀. Àwọn òdí tá fi lè sọ wípé dandan dandan ní ká wá justice fún Mohbad, ó ti pọ̀. Alákọ̀ọ́kọ́, wọ́n jà, kápá yẹn tì. Àwọn 14 lọ́wọ́ ànulẹ̀, wọ́n ní wọn ò rí pé nǹkan kan ṣe, ó kọ̀ déédéé kú. Èèyàn kú, téèyàn bá kú, bóyá ọkọ ló kú tíyàwó wà pẹ̀lú ẹ̀, bóyá ìyàwó ló kú tọkọ wà pẹ̀lú ẹ̀, first thing tó máa kọ́kọ́ ṣe ni àwọn ẹbí ẹ̀ ló máa kọ́kọ́ mú fóònù tó máa kọ́kọ́ pè.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Ṣùgbọ́n lórí ikú tí Mohbad, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n pe bàbá ni, Pé ara Mohbad ò yá. Nígbà tó dẹ̀ tún máa ṣe díẹ̀, wọ́n tún pè pé kó má wà mọ́. Nígbà tí bàbá máa débẹ̀, bàbá bá fà ẹjọ́, kí lálàáfà ń ṣe?
Àwọn àgbàdua.
Wọ́n bá lọ́ọ̀yà, kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Ṣé Muslim ni Mohbad ni? Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Wọ́n bá lọ́ọ̀yà Mohbad gangan gangan, wọ́n bá àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ̀, wọ́n ti ẹ̀ bá mẹ́. Kò sí àṣẹ wípé hospital kan náà gbé lọ tó ti ní pé ó ti kú o, tó fi fún wọn ní death certificate pé a gbọ́ lọ́dọ̀ ara wọn náà ti sọ pé àwọn gbé lọ sí hospital. Tó bá jẹ́ pé hospital ni Mohbad dákẹ́ sí, bó ṣe sọ pé àwọn gbé lọ sí hospital, bí ẹnìkan tó jáde ńgbà kan tó ní òun wà ń bẹ́ẹ̀, òun tiẹ̀ sì bá ya fọ́tò òun àrídè ní.
Àti ẹ̀rọ ń tọ̀ wọ́n.
Àrò onítọ̀hún náà òun wà ń bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé lóòótọ́ hospital ni Mohbad kú sí, àwọn lọ hospital náà máa fún wọn police report, everything.
Ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wọlé.
Àwọn náà máa gbé Mohbad sí mọ́ṣúárì tí bàbá ẹ̀ máa fi dé. A gbọ́ pé hospital náà ti ẹ̀ ń bá mu Mohbad o. Ilé náà ti ẹ̀ ń bá mu ẹ̀ o. Fáwọn tí wọ́n bá tó bá jẹ́ pé ọlọ́pọlọ kúkú tó ń sọ pé dandan dandan kí là ń wá nǹkan tó pa Mohbad fún.
Tó pa Mohbad fún.
Ilé náà ti ẹ̀ ń bá mu ẹ̀ o, PA ló ẹ̀ ń bá mu ẹ̀ o.
Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, gbogbo wọn wà bẹ́ẹ̀, kò sí ìtò sọ pé nǹkan kan ṣe, kò sí ìtò pé bàbá Mohbad inú gbogbo wọn o. Ẹni tó jẹ́ partner ẹ̀ kò mú fóònù kó pe bàbá ọkọ ẹ̀ pé ọmọ yín mà dákẹ́. At least tó kù bá ṣàkù kó tó di pé ọmọ ẹ̀ bá mọ̀ ẹ̀, at least ó sì máa lọ bóyá bíi 2 hours, one kinní kan, 1 hour plus kó tó di pé ọmọ náà ẹ̀ bá mọ̀ ẹ̀. Bàbá ọmọ dẹ̀ gbọ́dọ̀ rọ́mọ ẹ̀. Bàbá ọmọ ló làṣẹ tó máa sọ pé ẹ jẹ́ ká ẹ̀ bá mọ̀ ẹ̀, ẹ jẹ́ ká lọ sí, ẹ jẹ́ ká jùnú, báyìí la ṣe máa ṣe. Ṣùgbọ́n bàbá ọmọ kò ní opinion lórí ọmọ ẹ̀. Wọn ò sọ fún bàbá ìyẹn. One two, Ìyábọ̀ Òjó ló gbé Mohbad travel gbà yẹn, òun àtọkọ ẹ̀ tọ́nà gbé Mohbad travel. Tá a dẹ̀ gbọ́ nínú nǹkan tá a gbọ́ pé Mohbad ti ṣàlàyé everything fún wọn. A dẹ̀ gbọ́ wípé Wùnmí náà àti Ìyábọ̀ Òjó wọ́n jọ wà ní 5 and 6 ni wọ́n. Ìyá àtúwá gbọ́ wípé Ìyábọ̀ Òjó wà nínú ilé lọ́jọ́ tí Mohbad kú, pé Indomie tí Wùnmí sọ pé òun ń sè, Ìyábọ̀ Òjó ló ń ṣe Indomie bẹ́ẹ̀. Ẹjọ́, kí ni Ìyábọ̀ Òjó ń ṣe nílé àwọn Mohbad? Téèyàn bá wá kíyàn, yẹn wá kí mi, ṣé ìwọ tó wá kí mi lọ máa wọ kíṣì mi lọ dáná ni?
Ẹ ṣe rò pé àwọn kan náà wà tó yẹ pé they are more than family friends.
Ìyẹn wà, ṣùgbọ́n kò kí ń ṣe bí Indomie. Ṣé Indomie lẹ máa fẹ́ sè? Ẹ máa wálé mi ń sè, ẹ máa fẹ́ ṣe Indomie, màá wá ní kẹ bọ́ síbẹ̀ kẹ lọ máa sè. Ṣé Indomie jẹ́ favourite food kan tá a máa sọ pé special food ni?
Ẹlòmíì ò ń fẹ́ kọ́ fòróró tó pọ̀ sínú.
Ok, ká tiẹ̀ wá gbà pé ó lè ṣe fún rẹ̀, ó wà ń bẹ́ẹ̀, ó lọ sí. Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ ti ń jà rìnrìn láti bẹ̀rẹ̀, Ìyábọ̀ Òjó kò ẹ́wà sọ pé òun wà ń bẹ̀.
Bóun wà ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá òun àti Tonto Dikeh bíi pé wọ́n wá visit wọn ni.
Visit wọn ni.
Nídẹ̀yìn tí Mohbad ti kú tó ti tàn káàkiri àgbáyé náà ṣe yọjú.
Wọn ò sọ pé àwọn wà ń bẹ́ẹ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá ní ká má wá justice.
Òótọ́ ni.
Prime Boy jẹ́ kó yé wa gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ pé wọ́n pe Prime Mohbad pe Prime Boy lọ́jọ́ tó ń lọ show yẹn pé káwọn jọ lọ. Mohbad àti Prime Boy ti kọ́kọ́ jọ wà nulẹ̀. Mohbad ò dẹ̀ plan yẹn pé Wùnmí ń tẹ̀lé òun lọ show pẹ̀lú ọmọ. Mohbad àtàwọn tó jọ ń lọ lọ́ọ́ sí organize ara wọn. A gbọ́ pé Prime Boy àti Mohbad ti kọ́kọ́ wà nulẹ̀ tó ti kọ́kọ́ jọ sọ̀rọ̀. Bóyá ọ̀rọ̀ tó ń sọ yẹn ni Wùnmí ti gbọ́ tó ṣe ti torí ẹ̀ takú pé òun tẹ̀lé wọn lọ, tó jẹ́ pé wọ́n ṣe tán, wọ́n bọ́ sínú mọ́tò, ló bẹ́ sí mọ́tò tí Mohbad gan mọ̀ pé ó fẹ́ tẹ̀lé àwọn.
Sọ pé òun fẹ́
Ẹjọ́, kí ni Wùnmí gbé ọmọ òkókó lọ ṣe ní show, nírú show yẹn ní Kòròdú, tí ń ṣèrò 100, tí ń ṣèrò 50 ló wà ń bẹ̀? Ọmọ òkókó tí ò tiẹ̀ bẹ̀rù pé tó bá jùgò kó má tiẹ̀ lọ bọmọ lórí. Ọ̀rọ̀ kámẹ́rà, kí tún wá lọ sórí ọ̀rọ̀ kámẹ́rà. Nígbà tó ń sọ̀rọ̀ kámẹ́rà, Ìyábọ̀ Òjó ń jẹ́ kó yé wa wípé Ìyábọ̀ Òjó ló gbẹnu Wùnmí sọ̀rọ̀ wípé wọ́n ní kámẹ́rà o, ṣùgbọ́n ó sì wà nù carton, wọn ò tí ì install ẹ̀. Kí ló dé tí kámẹ́rà miss nílé Mohbad? Memory card kámẹ́rà, kí ló dé tó miss? Kí ló dé tí kámẹ́rà miss nílé Mohbad? Tí ò bá níṣẹ́ ibi kan tó ṣe, kí ló dé tá máa wá kámẹ́rà tì? Kí tún padà sórí ọ̀rọ̀ Mohbad tí mò ń sọ lọ tẹ́lẹ̀ náà. Kí ló dé tó ra pósí tó kéré fún Mohbad, tó ṣí ọrùn ẹ̀ síbẹ̀? Ìgbà tó ṣàpadà lọ rí wú òkú Mohbad, fresh blood lábá ń bẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé ọrùn tó cover yẹn, ibẹ̀ náà ti ṣe léṣe, wọ́n stitch yẹn ni. Wọ́n fi ọrùn tó ṣẹ̀ yẹn, wọ́n fi cover bẹ̀ yẹn ni. Ẹ wá ní ká má wá justice. Ọjọ́ wo ni Mohbad kú? Ọjọ́ wo náà ṣẹ̀ lọ wù tẹ́ fresh blood wà nù sàárì ẹ̀?
Nínú pósí ẹ̀ tẹ́jẹ̀ nǹkan tó tójú báyìí, ilẹ̀ lẹ́tọ̀ ti gbégan, ẹ̀jẹ̀ wà ń bẹ̀, inú pósí dẹ̀ ló wà, ẹ̀jẹ̀ ti kúnlẹ̀ ńlẹ̀, ó ti kúnnú pósí. Kí wá là ń sọ pé àní wá justice fún? Kò sí nǹkan kan tó ṣọmọ yìí. Mo tún repeat ẹ̀, ìyá àti bàbá ò gbọ́ pé wọn tètè gbọ́ pọ́mọ àwọn kú. Lórí kíni? Ẹ wá ní ká má wá justice. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tó wà nílé yẹn, ọ̀rọ̀ wọn ò jẹ́ kan. Eléyà sọ̀rọ̀ lọ báyìí, eléyà sọ̀rọ̀ lọ báyìí. Ẹ wá ní ká má wá justice.
Ẹnu wọn ò
Ẹnu wọn kò. Ẹ wá ní ká má wá justice. Tó bá tiẹ̀ tún wá jẹ́ pé wọn ò tiẹ̀ wá mọ̀ nǹkan kan pa ẹ̀, wọn ṣí anything. Ilé ayé la ti máa ń gbọ́ wípé kódà ó dàbí kéèyàn fẹ́ kọ́lé ni, kéèyàn rẹ́ni tó fúnyàn ní, kéèyàn rí ẹni tó fẹ́ fúnyàn ní cement, ẹni á kọ́kọ́ béèrè pé kí ni nǹkan tó ti ṣe sórí ilé ẹ, ṣé foundation ló ti gbé ní àbí kíní? Ẹ lè ra lẹ́ǹsì kẹwàá lẹ nídìí ẹ̀pù kẹwàá máa retí pé ẹni tó fẹ́ ẹ̀pù yẹn ni kó bá yín bẹ̀rẹ̀ foundation.
Láíláí.
Kò possible. Bàbá Mohbad ń pariwo òun wá justice, gbogbo ayé ń pariwo òun wá justice. Partner tó jẹ́ partner tó yẹ kó kọ́kọ́ máa sunkún justice, tó jẹ́ pé òun gan ni number one tó yẹ kó kọ́kọ́ máa pariwo justice, kò máa sunkún justice. Ó máa lóun ò fẹ́ justice ni, ó máa takú pé òun ò fẹ́ justice ni. Gbogbo yẹn wà mẹ́ẹ̀ wá sọ wípé ká máa wá justice. Ọ̀rọ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, tó jẹ́ pé Ọlọ́run ló yọ Jòsí, ìyẹn bàbá Mohbad, tí Wùnmí jẹ́ kó yẹ wá pé bàbá Mohbad ló pa Mohbad, tó jẹ́ pé Ọlọ́run ló yọ wọ́n. Ìgbà tó ti tọ́ ọ̀rọ̀ tí wá ń jáde ń sìn, ẹ wá ní ká máa wá justice. Kí lórí tó fi sọ ọ̀rọ̀ yẹn tó kọ́kọ́ sọ ńgbà yẹn? Baálé kan wà ńgbà yẹn tí baálé yẹn yọjú tó ní bàbá Mohbad wá bá òun lóru.
Lóru.
Bàbá Mohbad lòun fẹ́ sin Mohbad lóru, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Baálé yẹn àmà rí de ní di àárọ̀ yìí tí mo fi ń sọ̀rọ̀ yìí.
Tí ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé irọ́ paakú ní gbogbo ẹ̀. Wùnmí kọ́kọ́ jẹ́ kó yé wa ńgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú pé wọn ò jẹ́ kóun dé ibi tí Mohbad kú sí, ibi tí Mohbad wà. Ilé kejì lòun lọ, wọ́n lé òun síta. Bàbá Mohbad fẹ́ gbalé, ó fẹ́ gbàgbá. Ìyẹn láriwo tó kọ́kọ́ jà rẹ̀ lórí social media ńgbà yẹn.
Nígbà yẹn lọ.
Pé ọmọ kú, bàbá tí ogún ẹ̀ ni bàbá ń lé.
Bẹ́ẹ̀ ni, gbogbo alájọ Gbogbo alájọ ń bú bàbá Mohbad.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ wá ní ká má wá justice. Ọmọ tí ò ń ṣe pé ó kọsẹ̀ ló kú, ẹ wá ní ká má wá justice. Karimo sọ ọ̀rọ̀ kan nígbà kan, àti treat ọ̀rọ̀ yẹn náà rí. Karimo sọ fún wa wípé ẹni ó ń ṣe live kan lọ́wọ́, ẹnìkan sọ fún pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ni ẹ́. Ó ń jẹ́ kó yé wa wípé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ta fi ba ayé Nàìjíríà jẹ́ nìyẹn, wípé ẹ̀jẹ̀ mi ni, má jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀, ọmọ ìyá mi ni, má jẹ́ kí n sọ fún pé ó wà tí ò dáa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun la fi ba ayé Nàìjíríà jẹ́ tá à ń pariwo ìjọba, ìjọba. Gbogbo wa gangan náà níjọba. Gbogbo wa ni government.
Ìjọba ibìkan ni wá.
Ìjọba ni gbogbo wa, because ìtọ́wà mẹ̀kúnnù fúnra wa tá à ń ṣe ló pọ̀ jù. Ẹ wá ní ká má wá justice. Fún èyí tẹ́ ẹ̀ mọ nǹkan tó ń pè ní justice, ẹni tó wà nulẹ̀ tí nǹkan kò ṣe tó kú, tí wọn ò dẹ̀ rí nǹkan kan sọ pé nǹkan kan báyìí ló ṣe, tó bá tiẹ̀ purọ́ pé orí ló fọ́, ariwo orí fífọ́ ló pa, a máa sọ pé orí fífọ́ ló pa. Wọn ò ní nǹkan kan ṣe o. Wọ́n ní wọ́n pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì jẹ́ kó yé wá pé gbogbo treatment tó ń fún lọ́jọ́ yẹn, wọ́n kọ fóun ni, òun ò fọwọ́ rà. Ibo la ti máa rí pé wọ́n lọ ra treatment wá fún nọ́ọ̀sì?
Wọ́n fọwọ́ kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ibo la ti máa rí pé wọ́n sọ fún nọ́ọ̀sì pé kíní ìníkẹ́ fún? Ṣebí nọ́ọ̀sì àbí dókítà ló máa test èèyàn tó máa sọ pé nǹkan báyìí ni ó nídìí? Ṣùgbọ́n tí wọn ò rí bẹ́ẹ̀, ẹ wá ní ká má wá justice. Nǹkan tó ń pè ní justice ni ẹni tó kú sínú ilé. Bóyá ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan tó ń pè ní justice, tó bá ṣẹlẹ̀ sí yín lọ́la, torí mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń hùwà àbúrú, tẹ́ ẹ̀ ń support ibi ẹ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò sì máa padà ṣẹlẹ̀ sẹ́yìn náà, torí nǹkan tẹ́ fẹ́ lẹ̀ ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá fẹ́ ẹ̀ ní support ẹ̀. Nǹkan tẹ́ fẹ́ lẹ̀ ń tọrọ, tó bá wá ṣẹlẹ̀ sí yín, ẹ̀ wá mọ̀ nǹkan tó ń pè ní justice. Justice ní kéèyàn kú láìsí nǹkan kan tó ṣe, tí yóò dẹ̀ ṣe pé kò séèyàn mẹ́, tí yóò dẹ̀ rí nǹkan kan sọ sí. Dandan dandan ni kó wá justice. Bí Tadé Doyin.
Kó wá jáde.
Bẹ́ẹ̀ ni.
So lọ́rọ̀ kan, justice là ń wá fún Mohbad.
Bẹ́ẹ̀ ni, dandan ni ká wá justice.
Torí ìdí tí mo fi Bẹ́ẹ̀ ni, sẹ́rí, ìdí tí mo fi béèrè ni wípé àwọn kan kọ̀ wà tó jẹ́ wípé wọ́n kọ́ believe pé akànṣe ee ah ah, wọ́n believe pé Mohbad ti kú, wọ́n kàn ń pariwo ee ah ah, à ń wá justice ni o, inú bí wa ni o, à ń ṣe kinní kan.
Ìbéèrè yín alákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ dáhùn yẹn.
Wọ́n ò mọ justice gangan tó ń jẹ́, wọ́n ò mọ nǹkan tó ń jẹ́ justice.
Wọn ò dẹ̀ mọ̀ wípé tá a bá wá justice yẹn nísìn, irú ẹ̀ tún máa fẹ́ ṣẹlẹ̀ sẹ́lòmíì tá a dẹ̀ ní wá nílé wá justice yẹn. Ẹ wo ti bọ̀bọ̀ SOJ tó ṣẹlẹ̀. Ṣé mo pé tó bá jẹ́ pé ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ a ti tètè rí justice ni, tí bọ̀bọ̀ SOJ yẹn ò ní ṣẹlẹ̀ tọ́ ní àwọn kinní pa.
Kò ní ṣẹlẹ̀.
Àwọn military yìí Tọ́nà pa.
Military.
Ṣé mọ̀ pé DSS tọ́nà, àwọn DSS pa, ṣé mọ̀ pé kò ní rí bẹ́ẹ̀ lórí pé o wọ, o lọ party, o fẹ́ gbébọn wọlé, DSS bouncer ni kò má gbébọn wọlé, pé kò má gbébọn wọnú hall. Ó dáa, tó bá wá fẹ́ gbé wọlé, ẹ yọ ọta ẹ̀ kúrò. Ọ̀pọ̀ èrò wà bẹ́ẹ̀, ẹ yọ ọta ẹ̀ kúrò. Ó dẹ̀ mú bọ̀, ó dẹ̀ pa. Could you believe pé party tó ń ṣe lọ́wọ́ ńjọ́ yẹn, wọ́n ní ẹni DSS yẹn ó ní party ló invite wá o. Party yẹn, wọ́n ní wọ́n parí party yẹn lọ́jọ́ yẹn, wọ́n ṣe party.
Wọ́n ṣe party tán.
Wọ́n ò kọ́kọ́ rí tẹni yẹn, wọ́n ṣe party tọ́kọ́ tó ṣẹ̀wá fàbọ̀ sí orí ẹ̀. Wọ́n ní àwọn ọlọ́pàá wá, wọ́n wá gbé bọ̀bọ̀ yẹn. Ṣé mo pé irú bọ̀bọ̀ yìí náà, ó yẹ tó máa ṣe pé àṣì ń jẹ̀ kan lẹ́nu tá ẹ̀ tí ì rí jẹ tán, ó yẹ ká ní àwa justice fún bọ̀bọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n pe ọlọ́pàá, ọlọ́pàá wá gbé.
Torí kan la torí kan la ṣe lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n pa ọlọ́pàá, ọlọ́pàá wá gbé, ọlọ́pàá dẹ̀ gbé lọ. Wọn ò dẹ̀ àtọlọ́pàá tó gbé àtòun, wọn ò dẹ̀ rí wọn. Wọ́n dẹ̀ lọ station tán láwọn ti wá, wọ́n ní kò sí anybody tó jáde wá látọ̀dọ̀ àwọn wá gbé ẹni yẹn. Òkú bọ̀bọ̀ yẹn dòkú giver, ìyàwó ẹ̀ dẹ̀ wà nù oyún.
Just like that nínú Nàìjíríà
Ní ìlú tó ní òfin, ìlú tó lọ́ba, tó níjòyè, tó lófin. Wọ́n ní ìlú tí ò sí òfin ni ò ti sẹ́ṣẹ̀.
Ní ò sẹ́ṣẹ̀.
Ìlú tẹ́ṣẹ̀ bá ti wà, dandan ni kíjìyà wà bẹ́ẹ̀. Tó ṣe bí òwe, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ìlú tí ò sófin ni ò sí ẹ̀ṣẹ̀. Ìlú tẹ́ṣẹ̀ bá ti wà, ìjìyà gbúdọ̀ wà ní. Nǹkan tá à ń pè ní justice yẹn, torí òfin wà nílùú tá a wà, so ìjìyà gbúdọ̀ wà.
Ẹ má bínú, nǹkan kan ló tún ló jẹ́ kí n béèrè ọ̀rọ̀ yìí ni n tó jẹ́ kí n béèrè ẹ̀ gangan ni wípé a ti rí bàbá Mohbad, wọ́n ń jà fún justice pé kí ló ikú wo ló pa ọmọ àwọn. Ká sọ wípé ìyàwó òun náà lòun ń jà fún justice, àmọ́ tọ̀dọ̀ tiẹ̀, àmọ́rú justice tóun ń jà fún. Under justice náà ni o. Ká sọ pé ìyá ti ṣeré lọ, ó tún wá ṣeré padà ń sìn, òun náà ní òun ti darapọ̀ mọ́ àwọn tó ń wá justice fún ọmọ òun lọ́ndà justice yìí náà ni. Ọ̀rẹ́, which is Prime Boy, òun náà lòun fẹ́ justice fún ọ̀rẹ́ òun. Tátú ni àwọn ẹbí àti ẹ̀tí ra àwọn ẹbí tó ṣe kinní, but àti ra àwọn kọ̀ọ̀kan lábẹ́lẹ̀ táwọn náà dúró nídúró wípé àwọn náà ń jà fún justice. Ìdí tí mo fi ní a máa ṣe àfiwé case yìí àti case Adédoyin, which is or case Timothy, ní wípé justice làwọn náà jà fún o.
Adédoyin. Timothy. Tọ́lẹ̀ succeed.
Tó succeed. Ẹ wá mọ ibi tí mò ń lọ lórí ẹ̀ ni wípé ibi tí mò ń lọ lórí ẹ̀ ni wípé nígbà tí wọ́n máa jà fún justice Timothy, bàbá Timothy, ìyá Timothy, ìyàwó Timothy,
àtàìgbọ́n àtàwọn àbúrò ẹ̀.
Àtẹ̀gbọ́n àtàbúrò àti gbogbo family
gbogbo ẹbí wọn, àtẹ̀bí ìyá, àtẹ̀bí bàbá, wọ́n darapọ̀ sójú kan.
Àtẹ̀bí ìyàwó, àtẹ̀bí ọkọ,
àtẹ̀bí ìyàwó, ẹbí ìyá, ẹbí bàbá, ẹbí ìyàwó, gbogbo wọn wá darapọ̀.
àtọ̀rẹ́, Àtàrà.
Ọ̀nà ọ̀dà tó wà ní rí justice.
Ọ̀nà ọ̀dà tí wọn ò ní rí justice yẹn, ibi tí mò ń lọ gangan náà nìyẹn pé kí ni tó wá ṣẹlẹ̀ sí tá a ti fi rí justice sẹ́rí.
Tá a fi tí rí justice.
Òun mo kọ́kọ́ sọ pé kí ni tá à ń jà fún tẹ́ fi sọ pé justice là ń jà fún. Kí ni tí àwọn ẹbí Timothy ṣe táwọn ẹbí Mohbad ò tí ì ṣe, táwọn ará Mohbad ò tí ì ṣe? Mo fẹ́ kẹ́ tàn mọ́lẹ̀ sáàrin yẹn fún wa.
Ẹ ti tàn mọ́lẹ̀ sí ọ̀rẹ́.
Mo ti tàn mọ́lẹ̀ sí i, bọ̀ mo fẹ́ kẹ́kọ̀ọ́ ṣàlàyé.
Ṣé ẹ rí nílé ayé yìí, wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà.
la fi ń sọ̀yà.
Wọ́n dẹ̀ ní àjèjì ọwọ́ kan báyìí kò gbẹ́rù dòrí. Tó ṣe bí òwe o. Ṣe rí nílé ayé yìí, nǹkan téèyàn bá ń ṣe, tí ẹnìkan bá ń gbé sókè, tẹ́nìkan ń gbé wálẹ̀, àti tètè rí kinní yẹn gádà sókè, bóyá òkè náà fẹ́ gbé sí, bóyá sàlẹ̀ náà fẹ́ gbé sí, àti tètè rí gádà síbi tó fẹ́ gbé sí, ó máa hard díẹ̀.
Bẹ́ẹ̀ni o. Ó máa hard o.
Lóòótọ́, wọ́n máa padà rí gbé síbi tó fẹ́ gbé sí yẹn, ṣùgbọ́n ó máa hard díẹ̀.
Ó máa pẹ́.
Reason ni wípé ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, orí àwọn tó tún wà nílé náà ni. Nígbà téèyàn kú tó wà nínú ilé, tẹ́yìn 14 tẹ̀lé wà ń bẹ̀, Àbúrò Wùmí àbẹ́gbọ̀n Wùmí wà pẹ̀lú wọn. Ẹ̀yin 14 dẹ̀ wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀, Dàrúṣà wà ń bẹ̀, Spending wà ń bẹ̀, ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 14 tó fi dórí Ṣèyí máníjẹ̀ tá tí ò yọjú síta látijọ́ yìí.
Láti jọjọ́ yìí o.
Ẹ̀yin 14 lẹ wà nínú ilé lọ́jọ́ yẹn. Gbogbo àwọn 14 yẹn, títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí kankan nu wọn tó jáde pé òun wá justice fún Mohbad. Kí nìdí tí wọ́n fi lè wá justice fún Mohbad? Gbogbo ẹ̀ ti yé wọn, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Timothy àti Adédoyin, ṣe ni wípé ìyá Timothy, bàbá Timothy, ìyàwó Timothy, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ̀, gbogbo ìdílé wọn pátápátá, ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ìyàwó, pátápátá náà dìde, náà gbéra sọ tó láwọn wá justice.
Gbogbo wọn pátápátá.
Ṣé mo pé àwọn ẹranko eléyìí, ibi tó yẹ kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tó wà nílé yẹn gan ló yẹ kó kọ́kọ́ máa sunkún pé àwọn fẹ́ justice o, torí táwọn ò bá rí, ara àwọn ni só ti rùn. Àwọn ò mọ̀. Àwọn ló yẹ kó kọ́kọ́ máa sunkún justice yẹn kó tó di wípé bàbá ọmọ máa sunkún justice gan. Ẹni tó wá yẹ kó tiẹ̀ tún gbé lórí jù, òun ni Àdúrà yẹn.
Àdúrà.
Àdúrà ló yẹ kó gbé justice sórí jù pé sẹ́ẹ̀.
Torí mi ti ń wò bóyá èmi, ẹ má bínú, èmi ń wò bóyá ìyàwó ló yẹ kó gbé sórí jù.
Irọ́ o. Ẹ máa ń gbọ́ tó máa ń sọ pé bàbá ọ̀rẹ́ lè kọ́ ni kí ìyàwó kọ́ ni, kọ́kọ́ ó kọ́ ni, ẹbí ẹni òní lè kọ́ ni. Ìyàwó ó lè má gbé sórí torí gbogbo òun fúnra rẹ̀ mọ nǹkan tó wà nú ẹ̀. Ṣebí ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ló máa nífẹ̀ẹ́ òkú èèyàn. Ọ̀nà obìnrin tá a bá fẹ́ tó ṣe bí èwe, obìnrin tá a bá fẹ́ lọ́mọ ẹ̀ ń wun ni, ìyàwó tá a bá fẹ́ lọ́mọ ẹ̀ ń wun ni. Nígbà tí òun kí wá ló kò ń gbà yí ẹ̀ gan, ó kò wò pé bóyá wọ́n ràn wá ni, bóyá wọ́n ràn wá sínú ayé ẹ̀ ni, bóyá òun ló wò pé jẹ́ kí n wá jíṣẹ́ ara mi. Ọlọ́run ọba nìkan nìyẹn yé.
Nìkan láàrin yẹn yé.
Òun wá carry out exam ẹ̀ ni, duty ti tiẹ̀ lòun wá carry out, so ó lè má wá. Ṣùgbọ́n Àdúrà tọ́jọ́ ṣí ẹ̀ ẹ̀jẹ̀, tọ́jọ́ ṣí ẹ̀ blood, tọ́jọ́ ṣí ẹ̀ inú kan náà, the same womb, tó dẹ̀ wà nínú ilé yẹn, tàdúrà ò dẹ̀ lanu sọ látìgbà yẹn pé òun wá justice fẹ́ gbóhùn. Next thing tó máa ṣe, ó bẹ̀rẹ̀ sí káṣọ ẹ̀gbọ́n ẹ̀ wọ̀. Ìwọ náà ló ti ń kọrin, òun faṣọ ẹ̀gbọ́n ẹ̀ ya fídíò up and down.
Kò fẹ́ kí legacy ẹ̀gbọ́n òun parun ni.
Ok. Kò ó káṣọ ẹ̀gbọ́n ẹ̀ sọ́rùn, òun ya fídíò kiri pé ìwọ náà ti ń kọrin, ìwọ náà ṣe gbá, ìwọ náà ṣàwò. Ṣẹ́ni tó bá jẹ́ pé bí bàbá Mohbad ṣe gbé ariwo yẹn pé mò ń wá justice fọmọ mi, ìyá Mohbad gbé tẹ̀lé wọn, Àdúrà gbé tẹ̀lé wọn, Blessing tẹ̀lé wọn, gbogbo wọn wá dìde. Àwọn alátẹnujẹ Ṣadé yẹn, Kí Ṣadé náà kóun náà dìde.
Àtẹnu squad.
Àwọn àtẹnu squad kan náà wà o, a ní wọn rẹpẹtẹ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Kí Ṣadé náà dìde kó wá ní à òun náà ṣetán, àlóun fẹ́ mọ kú tó pa àbúrò òun. Ṣe rò pé báyìí náà àwọn àti ní rí justice tábà tiẹ̀ sí débi tá à ń lọ?
A ti fẹ́ súnmọ́.
àti Súnmọ́ bẹ́ẹ̀, kò tẹ́ ń ṣe pé àti fẹ́ àti súnmọ́ bẹ́ẹ̀.
A jẹ́ pé bóyá bus stop kan péré ló kù.
Bẹ́ẹ̀ ni, bóyá junction kan péré ló kùn adébẹ̀.
tá a máa fi débẹ̀.
Ìmí tí ṣe rí pé mi tiẹ̀ mú tìyàwó mọ́.
Ẹ tiẹ̀ mú tìyàwó mọ́ ná.
Ṣùgbọ́n bàbá àtìyá àtàwọn ọmọ kó múra tán pé kàkà kí kìnìún ṣàkàpọ̀ ẹkùn, oníkálukú àyàsọdẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kó múra tán pé nǹkan tó bá máa kàkà kí àkèrè má dùbẹ̀, tápá ti tán òun ní láti run sí.
Tápá ti
Kí bàbá àtìyá kó wá takú pẹ́sẹ̀ àtàwọn ọmọ, àwọn ń wá nǹkan tó pa Mohbad. Ògùn náà kan ṣoṣo tẹ́lẹ́gbẹ̀rẹ̀ àwọn máa sì dé rí nìyẹn. Ògo kan ṣoṣo tó wà nínú ìdílé wọn nìyẹn.
Tó wà nínú ìdílé wọn.
Kó tún tó rí irú ẹ̀.
Ó tún da ayé àtúnwá.
Ó tún di ọdún míì. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe tí ó ń ṣe tó fi ń rí bó ṣe yẹ kó rí, ó yẹ kádùrà tí búlọ̀ ṣe bọ́ ní Ọlámídé àbíta lọ́nà sign.
Ọlámídé ò tẹ̀lé sign ní irú báyìí.
Wọ́n ní èèyàn kan sign ẹ̀, ṣé bó yẹ kó ti distance, tó bá jẹ́ pé bó ṣe ń ṣe nìyẹn tó fi ń rí bó ṣe yẹ kó rí, ó yẹ kóun náà ti lórúkọ ń sìn. Ó yẹ ká ti máa gbọ́ káàkiri. Ó yẹ ká ti dá mọ̀.
Òótọ́ ni.
Pẹ̀lú bá ṣe ń pariwo àdúrà àdúrà tó, èèyàn mélòó ló lè ràdúrà tó lè dá mọ̀ pàdúrà lélẹ̀? Èèyàn mélòó ló máa rí lórí social media gan tó máa mọ̀ pàdúrà lélẹ̀? Ta ló mọ̀ kó lo ẹ̀ lọ́yọ̀ọ́? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó dìde tí gbogbo wọn support bàbá Mohbad tó náà wọ́n wá justice fún Mohbad, àwa tá à ń wá justice lọ́kọ̀ọ̀kan àti láyà kan lótìtọ́ àtòdodo yìí, àwa náà la máa gbé e débẹ̀. Àwa gangan la máa dúró ti àdúrà pé kò sí èrà tó máa rìn yẹn nígbà tó bá ti rí justice fún ẹ̀gbọ́n ẹ̀tàn.
La máa dúró tì pé kò sí èèrà tó máa rìn yẹn. Nǹkan tẹ́gbọ́n ẹgbẹ́lẹ̀ yẹn, dandan ni kò gbé wàdẹ́ gbé lágbèyè.
Àmín.
Àmì ẹ mi ìṣàdúrà fún ẹ má wulẹ̀ ṣàmì bẹ́ẹ̀ ṣàmì.
Irọ́, mo kàn ṣàmì, mo kàn ṣàmì náà ni.
Bẹ́ẹ̀ ṣàmì gan kò lè mú. Ẹ ṣàmì, ẹ ṣàmì, àdúrà tèmi ò lè mú, torí ẹni bá wùwà èpè, tẹ bá ṣàdúrà fún, èpè ló máa jíṣẹ́ fún. Ẹni tó wùwà àdúrà tẹ́ ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún.
Mo ń gbọ́ yín o.
Torí ẹ̀ bó ṣe wà yẹn, tó bá jẹ́ wípé gbogbo wọn fọwọ́sowọ́pọ̀, ta ni Wùnmí? Kí ni Wùnmí jẹ́? Kí lorúkọ aṣọ Wùnmí lé aláró? Ta ló mọ Wùnmí? Ta ló dá mọ̀? Gbogbo yìí tá à ń sọ, kò sí bó ṣe lè lẹ́sẹ̀ òun gùn tó. Ṣé mo wípé àwọn kan wà tó gùn òkì mú ògùn wà lóòótọ́ o. Ah, ògùn wà, ewé ń bẹ o, ewé ń jẹ́ o. Bẹ́ẹ̀ làìsàn náà ń jẹ́. Ah, ògùn wà, ṣùgbọ́n ó láwọn kan tó jẹ́ wípé ògùn ò kì í mú wọn. Nísìnyí báyìí, mò ń hùwà tó dáa. Gbogbo àṣẹ wà léṣẹ́ yìí, bóyá ẹ̀yin lẹ̀ ń hùwà tó dáa, àwa tó kù wá gbìmọ̀ pọ̀pọ̀ ẹja poison. Ṣé mo wípé inú kan tẹ̀ ń lò yẹn, ó máa kó yín yọ. Kì í ṣe pé yín ṣoògùn, ẹ̀yin ò dẹ̀ mọ́. A lè ti gbóúnjẹ ẹlẹ̀ fún yín, ó lè jẹ́ kọ́nu wa gan ló máa ti gbàgbé pé àmà ti fi nǹkan sóúnjẹ yìí. Lánìí, oúnjẹ wo lóúnjẹ, jẹ́ kí n tọ́ wò. Tá jẹ wò.
Jẹ́ n tọ́ wò, Ó máa jẹ.
Á dẹ̀ gbé, á wá di pé àbámọ̀ àṣetán, ó wá dákun.
Ó dà pọ̀n.
Ibi tí wọ́n ti kó okùn nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo wọn ti fọwọ́sowọ́pọ̀, kò sí nǹkan tó ń jẹ́ Wùnmí, wọ́n máa borí ẹ̀. Ta ni Ìyábọ̀ Òjó? Ṣebí Ìyábọ̀ Òjó náà ló jẹ́ bí madam tó sì yọjú síta lára àwọn tó ń tẹ̀lé, tó ń dúró tì Wùnmí pé nìṣó ń bẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Tó ń dúró tì í. Wọ́n ní oníṣó lúbẹ̀.
Tí Mohbad, táwọn tí ìyá Mohbad dìde, tí bàbá Mohbad dìde, tàdúrà dìde, tí Blessing dìde, tí gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad dìde, bí Prime Boy ṣe dúró. Ọmọ Prime Boy yẹn, ó máa jèrè nu ayé o, kò máa níṣẹ́ lásán o. Gbogbo nǹkan tí Prime Boy bá ń dáwọ́lé báyìí, wọ́n máa yọrí sí rere ni.
Àmín.
Tó bá kùn díẹ̀ báyìí kàn ṣe níbi gbogbo ibi tó máa fẹ́ ṣe, ó máa padà sórí àwọn tó fẹ́ ṣe níbi ni.
Àmín.
Toró dúró bí ọ̀rẹ́.
Ó tó yẹ kí n béèrè lọ́wọ́ Ó yẹ kí n béèrè lọ́wọ́ yín pé ṣe ti ṣàdúrà, torí tí n bá tún bí mo yẹ tún ṣàmì sí.
Ó dúró bí ọmọ ìyá. Ẹ àdúrà nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣàmì yẹn da kẹtẹ má ṣá ẹ ṣàmì, ẹ ṣàmì, ó máa ṣẹ mọ́ lára.
Àmín, àmín, àmín.
Ṣé rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bíi nǹkan tó fi ń rí àyè tó fi ń wò wípé àwọn ń jẹ lọ, òun ní ọ̀dọ̀ ìyá Mohbad tó kọ́kọ́ mú mọ́ra. Ìyá Mohbad góńgó ní ìṣubú justice yìí látijọ́ ìta fi ń wa kiri tá a fi ti rí ìyá Mohbad gangan gangan ní number one tó jẹ́ ṣubú suspect ìṣubú justice.
Ọ̀rọ̀ ni. Justice yìí.
Torí tó bá jẹ́ pé ìyá Mohbad dúró pé ẹ ọmọ tí mo bí, tí mo ru oyún ẹ̀ fóṣù 9, bóyá ọdún kan àbọ̀dẹ̀ ló fi ru tiẹ̀, tó wo ẹ̀jẹ̀ tó dà lé la lórí, bóyá omi dẹ̀ ló kọ́kọ́ rí àbí bẹ̀kùn, tó wò kọ́nu méjèèjì tó kọ́kọ́ jáde first tó fi jáde, tó wá wo ẹ̀jẹ̀ tó dà lé lórí, tó wo ohun tami ó romi tó pa ní wọ́ọ̀dù kó tó ní pọ́nmọ́ jáde, tó wo bó ṣe ń jókòó lómi gbóná, tó ṣe ń wa omi gbóná jo kó tó ní para ẹ̀ jiná, tó ro gbogbo yẹn, tó takú pẹ́sẹ̀ kàkà kí ni wọ́n ṣakápò ẹ̀, kò ní kálukú aṣọ́dọ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tó takú pé kò ní ṣe é ṣe kájá dúró kẹ́kùn dúró, tí ẹ Mohbad dúró pé òun wá justice fọmọ òun, a máa ti rí justice láti jọ Tó support bàbá Mohbad, a máa ti rí justice yìí láti jọjọ́ yìí.
Tó jẹ́ pé wọ́n support bàbá.
Ẹ wo bí ṣe rí nǹkan tó jẹ́ kí Wùnmí kọ́kọ́ jẹ lọ níbẹ̀rẹ̀, nǹkan tó jẹ́ kí Wùnmí kọ́kọ́ jẹ lọ níbẹ̀rẹ̀, mo fẹ́ sọ fún yín fún àwọn tí wọn ò bá mọ̀, wọ́n lè lọ ṣèwádìí ẹ̀.
Mo ń gbọ́ yín.
Nǹkan tó jẹ́ kí Wùnmí kọ́kọ́ jẹ lọ níbẹ̀rẹ̀ ni wípé ìyá ẹ̀ support ẹ̀, Kàrímọ́ support ẹ̀, Ìyá Túndé wọ́n support ẹ̀. Ẹ wọ àwọn mẹ́rin nínú ìdílé títí ẹ̀, ìyá ẹ̀, Ìyá Túndé àti Kàrímọ́.
Ọ̀rọ̀ yẹn, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ló wá fi dàbí ìgbà tó yẹ pé in the first place òun rí support.
Support, àwọn ẹbí ìyá ẹ̀ dúró tì, àwọn ẹbí bàbá ẹ̀ dúró tì, bàbá ẹ̀ lè má yọjú.
Tí kò dẹ̀ rí bẹ́ẹ̀ Tí kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ family Mohbad.
lọ́dọ̀ àwọn Gbogbo àwọn ẹbí ẹ̀ dúró tì, wọ́n support. So gbogbo wọn tẹ́lẹ̀ bá ti kí tiẹ̀ bọ̀yá Mohbad lára báyìí, eléyìí náà mú tiẹ̀ á kì bọ̀ lára eléyìí náà, wọ́n wá ń gbẹ̀yà Mohbad láàrin ara wọn báyìí, wọ́n wá fìyà Mohbad sáàrin àwọn ẹbí Wùnmí, wọ́n wá ń gbẹ̀yà Mohbad sọ́tún, wọ́n ń gbà sósì. Òun ló fi jẹ́ pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, Wùnmí sáré jẹ lọ.
Kó tó wá di pé
Kó tó wá di pé Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe wonder.
Nǹkan tó jẹ́ kí Wùnmí kọ́kọ́ jẹ, ẹ rí pé njọ́ tí àǹtí ẹ̀ kọ́kọ́ padà lẹ́yìn ẹ̀, ìyẹn Kàrímọ́.
Kàrímọ́.
Ìjọ́ tí Kàrímọ́ kọ́kọ́ padà lẹ́yìn ẹ̀ ni Wùnmí ti ń wò pé ó ti ń tán bọ̀ díẹ̀díẹ̀, omi ti fẹ́ máa dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ. Ibi tó ti kọ́kọ́ wò ó nìyẹn ló dífá fún àwọn ìyá Mohbad náà. Tó bá jẹ́ pé bí àwọn ẹbí Wùnmí Bó ṣe team up fún Wùmí làwọn ẹbí ìyá Mohbad àti bàbá Mohbad àtàwọn àbúrò ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n Mohbad ní gbogbo wọn náà fọwọ́sowọ́pọ̀ àti máa rí justice tipẹ́.
Tipẹ́tipẹ́.
Ẹ wà wá táwa justice, ẹ wà wọn anti justice náà. Báwa ṣe kóra wa jọ as one team tó wá justice, àwọn náà kóra wọn jọ as one team tí ó wá justice.
One team,
Ẹ wá rí pé bá ṣe ń gbé wá làwa náà ń dá padà, torí pé èèyàn kan ò ṣe é wípé mo ti wà ní justice lẹ́nu, mo ti fẹ́ lọ darapọ̀ mọ́ anti justice. Anti justice ò kúrò láti justice kó lóun fẹ́ wá sí justice lẹ́nu. Ọlọ́run oníkálukú wa ń gbá game ẹ̀ lọ, Ọlọ́run dẹ̀ wá ń fún wa gbá. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí ìyá Mohbad ṣe níbẹ̀rẹ̀, ìyá Mohbad ò ṣe é. Ìsìn tí ìyá Mohbad wá sọ wípé àwọn fẹ́ darapọ̀ mọ́ justice, àwọn fẹ́ darapọ̀ mọ́ justice, wàláì time ṣì wà fún wọn ní tèmi o níyẹn, tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo tó lè jẹ́ kí gbogbo ọmọ aráyé mọ̀ pé mo ṣetán, tí ìyá Mohbad jẹ́ kí gbogbo ọmọ aráyé mọ̀ pé mo ṣetán, tí ìyá Mohbad bá fẹ́ gbá game yẹn tó dùn bí mo ṣe advice wọn lánàá, torí wọn kọjá ẹni téèyàn lè fún lámọ̀ràn, torí ìyá Mohbad ò lọ́pọlọ tó mi nínú ìtàwọn yìí. Torí Ọlọ́run má jẹ́ kárí láburú. Nǹkan tí ìyá Mohbad ń ṣe yẹn, mi ì lè ṣe bí mo ṣe kéré tó yìí, mi ì lè ṣe. Ọlọ́run ò ní já rírú ẹ̀. Ẹ̀gbọ́n mi gan, ẹ̀ta làgbàlagbà dey play. Ẹ̀gbọ́n mi gan tó jẹ́ ọkùnrin, èèyàn ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ̀gbọ́n mi kí n wá máa wòran. Nǹkan máa ti bàjẹ́ o.
Kábọ̀sì bọ́ sí ọmọ.
Kábọ̀sì bọ́ sí ọmọ. Ẹ worú ọjọ́ kò mọ ìkómọ tí wọ́n ní wọ́n ṣe yẹn, tọ́ ni wọ́n ní wọ́n jẹ́ kí ìyá Mohbad wẹ ọmọ, wọn ò jẹ́ kí bàbá Mohbad mórúkọ lẹ̀, wọn ò lè bẹ́ mi dọ́rú ẹ̀ wò ó, màmá àti dabẹ̀rú o.
Ah. Àti Àdùfẹ́, wọn ò tiẹ̀ lè bá ìyá tó bí mi dán.
Wọn ò lè bá ìyá mi dọ́rú ẹ̀ wò ó, débi pé èmi ọmọ gan, èmi, ah, daddy mi gan mọ̀, wọ́n ní ẹ má jẹ́ kámi náà gbọ́ ni, támi náà bá gbọ́ máa dabẹ̀rú, ẹ má jẹ́ kámi náà gbọ́ lọ́ máa sọ. Àwọn àbúrò mi gan mọ̀, tó bá ṣe àwọn máa ní ẹ má jẹ́ kámi náà gbọ́, ẹ má jẹ́ kámi gbọ́.
Ẹ̀yin pàṣírí yín tú lórí ètò, Àmínà lẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àmínà lẹ̀ ń jẹ́.
Wọ́n ní ẹ má jẹ́ kó gbọ́ ni. Ẹ yẹ gbé mic kẹ́ pariwo.
Ìwọ lẹ ti rí Ẹ mo ti gbẹ́nu sí mic báyìí.
Ẹgbẹ́nu sí mic.
Ìgbà wo wà lẹ wá di, ìgbà wo lẹ di Àdùfẹ́ alóyin lóhùn?
Ẹgbẹ́nu sí mic kẹ́ máa pariwo.
Mo ti gbẹnu Oríkì nìyẹn.
Oríkì mi nìyẹn. Ẹgbẹ́nu sí mic kẹ́ máa pariwo.
Àmínátù kẹ̀kẹ́, mo ń gbọ́ yín o.
Tí wọ́n ti máa pẹ̀lú ìwọ̀n tí ẹ lè bá mẹ́mi dọ́rú ẹ̀ wò lóòótọ́. Mumsy mi tó bá jẹ́ ọmọkùnrin, mẹ́mi máa ń ta tọ́ síbẹ̀ bọ́ ọmọbìnrin, mumsy mi máa ní ìyá ọkọ ẹ̀ ló ní àyè láti ṣe gbogbo nǹkan yẹn.
Òótọ́ nìyẹn.
Ọmọbìnrin ò dẹ̀ lè bímọ kí mumsy mi wá síbẹ̀ kọ́ náà, àwọn wá sorun òṣì kan kalẹ̀ pé àwọn sorun ọ̀sẹ̀ kan àbọ̀run ọ̀sẹ̀ 2. Tí mumsy mi bá ti wá kí ẹ báyìí, wọ́n ní ìyá ọkọ ẹ ló ní position yẹn.
Ló ní position yẹn.
Mo ti wá kí ẹ, mo ti ń lọ nìyẹn, ìyá ọkọ ẹ ló ní position, ìyá ọkọ ló máa bọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ọkọ bá lóun rà mẹ́mi á nìkan fi ṣẹ́ wọn lẹ̀, èmi náà lè fi ṣẹ́ mi lẹ̀, ọmọ yín ni ebe, ẹ̀yin lẹ lọmọ. Tọmọ bá dàgbà, sọ́dọ̀ ìyá ló fẹ́ lọ àbọ̀dọ̀ bàbá? Ọmọ ọmọ yín ni, ẹ̀yin náà ní kẹ́ fi ṣẹ́ yín lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọkùnrin, ọjọ́ tó bá tiẹ̀ ti bímọ yẹn, kó tó bímọ, ó ti ń kun bóyá bí oṣù kan ni mumsy mi tó ti rí bó ṣe ń ṣe ló ti máa wà pẹ̀lú mumsy mi, ló ti máa wà pẹ̀lú mumsy mi náà ti máa ṣe.
Àwọn abiyamọ nu.
Bẹ́ẹ̀ ni, náà ti máa ṣe àgbo ewé, ṣe gbogbo ẹ̀ fún oríṣiríṣi nǹkan, débi pé tọmọ bá bọ́lẹ̀ gan, ẹ̀rọ pé ta pọ́npọ́n lọmọ lò. Mumsy mi dẹ̀ máa ọmọ rí pé àwọn wẹ ọmọ, mumsy mi máa ń wẹ ọmọ débi pé màá ní kí ló dé ìyá yẹn, má má jẹ́ ká rọ ọmọ bò. Ọ̀tọ̀ ló máa fẹ́ pọ̀ kọ́kọ́ pọ̀ ọmọ lára tó bá ṣe ń bímọ.
Àfi kó má jẹ́
Fèpò pa máa fọmọ onífọ̀kúfọ̀, máa ní kọ̀ọ̀kan ṣáńgíṣà yẹn ló máa ń lò ó, kọ̀ọ̀kan bílẹ̀.
Nítorí mi fẹ́ béèrè ní pé ṣé wọ́n mú kọ̀ọ̀kan ní ìrìn dání.
Kọ̀ọ̀kan bílẹ̀ náà fi wẹ ọmọ tuntun tó jẹ́ pé tọ́gbàlagbà gan bá ń lò gan, gbogbo ara ẹ̀ máa ń ya ni. Kọ̀ọ̀kan bílẹ̀ ni mumsy mi máa fi wẹ ọmọ tuntun. Wọ́n á ní kó má ní body odor, kó má ní kinní kan. Mumsy mi máa tọ́jú ọmọ ìwọ ìyá gan kó tó lè ní access sọmọ ẹ, ó máa pẹ́ ká tó wá sọ pé ìyá ìyàwó kí wọ̀ ìyá ọmọ gan. Nǹkan tó yẹ kí ìyá Mohbad ṣe nìyẹn, débi pé Wùnmí fúnra rẹ̀ gan ló ṣe máa ṣe mummy ẹ̀ẹ́dẹ̀gbẹ́ wá, ẹ jẹ́ kí n fún lọ́yàn, ọyàn mi ti kún, ọyàn mi ti ṣe kinní kan. Ṣùgbọ́n ẹ̀yin náà jókòó tẹ́tẹ́rẹ́.
Wọ́n jókòó tẹ̀tẹ̀lẹ̀.
Wọ́n fọ̀bọ̀ lọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ gbà á láì gbé nídọ̀rẹ̀.
Wọ́n tẹ́wọ́. Àwọn ọmọ ọ̀dọ́rin gan ti gbọ́n.
Àwọn bọ́ọ̀dọ̀ rẹ̀ gan ti gbọ́.
Wọ́n ti sharp.
Wọ́n wá fọ̀bọ̀ lọ̀ yín, ẹ̀yin náà wá gbà á lọ́ṣẹ́ ibi àní àtàrà ya Mohbad gangan gangan náà ti rí Mohbad mú. Àtàrà ya Mohbad ni náà ti rí Mohbad mú láti lẹ̀, torí pé ya Mohbad ti gọra wọn, wọ́n ti gọra wọn, dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé ọwọ́ àwọn ọ̀rọ̀, ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ lèṣù ń yálò, ọwọ́ tó bá dilẹ̀ ní rorẹ́ ń sọ. Ìyá Mohbad ti fira wọn lẹ̀. Èyí tó wá lè ṣe ń sìn mọ́ ṣe ní àwọn ṣetán yẹn, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo náà ṣetán, èmi mọ̀ pé ọ̀rọ̀ méjì àbí mẹ́ta tó wà nínú ìyá Mohbad lórí ikú Mohbad, tí ìyá Mohbad bá sọ, a máa rí justice. Tí ìyá Mohbad bá ṣe tán àti èèpù lóòótọ́ tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe justice, wọ́n fẹ́ wá ikú tó pọ̀ mọ́ wọn pẹ̀lú bó ṣe ń sọ pé àwọn ṣetán, ìkó ń ṣèjà táwọn àti ìyá Wùnmí ń jà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣèjà yẹn.
Kì í ṣe irú yẹn.
Kọ́ lọ sọ́dọ̀ àwọn Legal team bàbá Mohbad kó sọ nǹkan tó bá fẹ́, kó dẹ̀ fẹ́ kó record, kó dẹ̀ sọ fún wọn pé àwọn fẹ́ kó pe ìgbẹ́jọ́ ní kíákíá.
Kó sọ nǹkan.
Ṣebí wọ́n sì ẹ̀tún ti help wọn? Ṣebí àwọn ohun mi wọ́n pe ìgbẹ́jọ́, àwọn ohun mi ò wà on the 30, ó ti dé bóyá ọ̀tún làbíjọ́ 4 ní on the 30.
Ká tó sùn, ká tó jí ń sìn.
Kó dẹ̀ gbéra wọn kó lọ sí court.
Ngbé nǹkan tí mo mọ̀ rí o.
Nǹkan tó bá mọ̀ kó sọ, kó dẹ̀ sọ wípé ẹbí bóyá kò rí bẹ́ẹ̀.
Mo dẹ̀ sure wípé níbi tó dé yìí gan, níbi tó dé yìí, ẹ má bínú pé mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Irọ́, mò ń gbọ́ yín.
Níbi tí ó dé yìí, níbi tí ẹ sọ dé yìí, tí ìyá Mohbad bá jẹ́ pé wọ́n fẹ́ gba justice lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, èmi ti believe pé n tó yẹ kó ṣe ojú wípé ó yẹ kó ti bọ́ta, kó ti bẹ̀rẹ̀ sí ní sọ ohun tí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbàgbé wípé bóyá kínní ayé social media la wà lóòótọ́ o, torí anything can happen.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òrókùrú anybody.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ sọ pé èèyàn kan lágbára jèèyàn kan lọ tó lè ṣe kinní kan.
Àìmọye ẹni tó ń kú téèyàn rò kú sí. Ṣé Rukayat Gawat, anybody rò pé ó máa kú ni?
Ó yẹ kó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, torí wọ́n ti sọ pé àwọn ti join ní team bàbá Mohbad.
Team
Bọ̀ gẹ́gẹ́ báwọn èèyàn wa, ọlọ́pọlọ èèyàn wa ṣe ń sọ, wọ́n láwọn ò tí believe ìyá Mohbad torí wípé àwọn nǹkan tó yẹ kó ṣe, wọn ò tí ì ṣe.
Àní kódà lọ́kàn tèmi náà, mi ò tí believe wọn tán. Wọn ò tí ṣe.
So definitely eléyìí gan ti ń ṣòun wípé àti lè gbára lé ìyá Mohbad pé bóyá òótọ́ ni.
Mohbad. Ẹ dẹ̀ má jà gbàgbé ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ ńgbà kan pé ṣe bí jòsì ni mo mọ bí mo ṣe lè Kó má jẹ́ pé game yẹn ni ìyá Mohbad fẹ́ wá gbá fún wa.
lè mú. Bẹ́ẹ̀ni.
Òun lèmi ṣe sọ pé tó máa ń ready lótìtọ́ àti lódodo pé àwọn fẹ́ ṣe justice, bàbá àwọn àti bàbá Mohbad ò lọ́rọ̀. Tó bá wá justice yìí, tó bá rí tán, kódà gbogbo yìí dáhùn sọ pé kinní kan èdè àìyedè, wọ́n lè settle ẹ̀ láàrin ara wọn.
Lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé láti bẹ̀rẹ̀ yẹn gan náà ti sowọ́pọ̀, wọ́n á ti settle ìjà tó wà láàrin wọn. Kò sí nǹkan tó ń jẹ́jà ọjà tọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀. Gbogbo yìí tá à ń sọ yìí, tó tí ìyá Mohbad bá ṣe needful, tó bá jẹ́ ká rí justice yẹn, tó bá sọ nǹkan tó mọ̀, tó jáde tó sọ nǹkan tó mọ̀, wàláì bàbá Mohbad máa forgive wọn. Bàbá Mohbad ò ń ṣe nìkan tó máa ń gbé ọ̀rọ̀ sínú lọ títí. Bàbá Mohbad tẹ̀ ti forgive wọn long time, torí láti ìgbà tí bàbá Mohbad ti ń jáde sọ̀rọ̀, èmi ò rò pé bàbá Mohbad sọ̀rọ̀ ìyá Mohbad láì darí.
Rárá.
Ìyá Mohbad náà ló ń jẹ́ ká mọ gbogbo ẹ̀. Tọ́mọ wá ṣẹ̀ sọ tán, tọ́mọ ṣẹ̀ ń béèrè lọ bàbá Mohbad ní bàbá Mohbad
Mohbad máa sọ jáde, bẹ́ẹ̀ ni, lọ́sẹ̀ máa béèrè lọ́wọ́.
wọn ò dẹ̀ tún ní lọ deeply.
Bí ìyá Mohbad ṣe máa ń lọ.
Bí ìyá Mohbad ṣe máa ń sọ deeply.
Ẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
A dúpẹ́.
Ẹ ní bínú ni lẹ́ni yìí, ọ̀nà àrà ọ̀nà ọ̀tọ̀ ní program àkọ́kọ́ yìí ni ó gbà, gẹ́gẹ́ bí gbogbo yín ti ṣe mọ̀ pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lé tó jẹ́ wípé a lè máa tẹ́ sórí afẹ́fẹ́. Àmọ́ fún àwọn tí wọ́n fẹ́ mọ̀ tó ti pè, wọ́n ti mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti mọ ohun tá à ń sọ. Fún àǹfààní àwọn tí wọn ò dẹ̀ tí mọ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀, ẹ mọ nọ́mbà láti pè tó yẹ pé Aláàjì ẹ sọ̀rọ̀ báyìí, agbọ́n nǹkan báyìí, DJ Babs sọ báyìí, kí ni tó ń ṣẹlẹ̀ sílé agodo?
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wọ́n á ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Fún lára àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí náà ni kò jẹ́ kí ẹ ní àǹfààní àti pè ní wákàtí ọ̀wọ̀ tá à ń ṣe program lọ́wọ́ yìí. Program àkọ́kọ́ tá à ń ṣe yìí, àmọ́ a fi dá yín lójú wípé nínú program ẹlẹ́ẹ̀kejì àti program àkọ́kọ́ o àtẹlẹ́ẹ̀kejì tá a bá mú gbogbo ẹ̀ pátápátá lẹ máa dá sí láì kan rárá tẹ́tẹ̀ máa tá máa fún yín lásìkò àti sọ̀rọ̀ dáadáa.
Ẹ máa sọ tinú yín.
Ní tá à ń gbéyẹ̀wò ni wípé tèmi àti èèyàn mi, ẹni mi, torí èmi mo mọ̀ pé mo ní kí n máa mórí yín wálé ni kí ni kò sówó ńlẹ̀, kò sówó ńlẹ̀, kò sówó ńlẹ̀, kò sówó ńlẹ̀, Kò sówó ńlẹ̀.
ẹni mi. Ta lẹni?
Àǹtí Àdùfẹ́ tá a jọ ń gbéyẹ̀wò lọ ní wákàtí ọ̀wọ̀ yìí ni wípé Ntí a jọ ń gbé yẹ̀wò.
Èmi lẹ ń gbé yẹ̀wò. Ọbẹ̀ ní àǹtí Àdùfẹ́ tá a jọ ń gbé yẹ̀wò.
Ntí èmi àti àǹtí Àdùfẹ́ tá a jọ ń gbé yẹ̀wò. Ṣé mo ti sọ dáadáa ń sìn?
Ẹ ti sọ dáadáa.
Sára yín sọ́kàn yín ti balẹ̀.
Ara mi ti balẹ̀.
N tá a jọ ń gbé yẹ̀wò ni wípé kí ni n ta lè sọ wípé ó ń dí justice lọ́wọ́ lórí case Mohbad, ìpè kí làwọn nǹkan tí a tá à ń lérò wípé a ò ṣe dáadáa, n ta wá fi ń ṣe àpèjúwe ẹ̀ ní case ọ̀rọ̀ Timothy Àti Adédoyin àti ti Mohbad yìí, káti ẹ̀yọ́ ta Adédoyin kò ń bẹ̀, ká ní kí ni nǹkan táwọn ẹbí Timothy ṣe tí a rò bóyá ẹbí àwọn Mohbad ò ṣe.
lọ́wọ́. àti Adédọ́yìn. Timothy ṣe. Mohbad ò ṣe.
Òun là ń gbéyẹ̀wò láàrin ara wa ní ilé agodo ń bí. Mo mọ̀ wípé ibi tẹ́ ẹ wà yín náà máa fẹ́ ní àwọn ọ̀rọ̀ kan láti sọ àbí méjì.
One or two things,
Ẹ ní bínú lẹ́ẹ̀kan sí i ní wákàtí ọ̀wọ̀ tá à ń sọ yìí. Ìtẹ̀síwájú alájì wọn ò sí nílé, but wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wípé àwọn ti wà lọ́nà.
Àmọ́ inú program kejì lẹ ti máa ní àǹfààní àti pè láti dá sí ètò méjèèjì.
Ní àǹfààní láti pè, láti dá sétò.
Òun ni a ṣe ní kí a tún nà ń bẹ̀. Ẹ̀yì, Àǹtí Àdùfẹ́,
Ọ̀hún.
a ti gbé ìbéèrè àkọ́kọ́ tí mo kọ́kọ́ béèrè, a ti gbé yẹ̀wò, tó jẹ́ wípé kí ni n tá ń jà fún. Ẹ dẹ̀ ti sọ fún wa pé justice là ń jà fún, tá ti sọ̀rọ̀ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì ní ti ọ̀rọ̀ wípé ti ẹbí Wùnmí àti ti bàbá Mohbad, a tún ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Nǹkan tí mo tún fẹ́ ká gbé yẹ̀wò tó jẹ́ wípé ó à ń gbé yẹ̀wò, a jọ ń sọ náà ni pé ṣé ó possible? A ti sọ o, a ti rí o, àmọ́ ṣé ó possible kí bàbá Mohbad àti ìyá Mohbad kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ lórí case yìí? Ẹni sùúrù, àbí ọ̀nà méjì ló pín sí o, àbí torí wípé àwọn èèyàn wa ní ọwọ́ tó wà yìí, tí ìyá Mohbad wà yìí, tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ lọ ṣọ̀ṣàká kó tó wá ṣe ọ̀ṣọ́kọ̀, wọn ò dẹ̀ fẹ́ kí wọ́n dà pọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi àti yín ṣe jọ sọ́nsìn, a ní a believe ìyá Mohbad. A believe wọn nítorí wípé wọn ò tí ì ṣe ní tó yẹ kó ṣe bọ̀. Kí ni ẹ̀yin lérò? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ case Adédoyin àti Timothy, ẹni reason tá a fi rí justice gbà lórí ẹ̀ ojú wípé ni wípé a fẹ́ àwọn méjèèjì, àwọn family wọn, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ ni. Àwa dúpẹ́ pé ìfọwọ́sowọ́pọ̀ wọn yẹn gangan náà ló jẹ́ kí wọ́n rí justice. Ṣé lórí ọ̀rọ̀ Mohbad yìí, tá a bá fẹ́ rí justice, ṣé ẹ lè gbà wọ́n ní ìyànjú wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ kó lè rí justice?
Ẹ ṣeun. Ṣẹ́rí, mo ti sọ́nà ní ẹ̀kan, màá tún wá tó gbégbá ọ̀nà bòmí. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé dandan kọ́ ni kọjọ wà papọ̀, kò tiẹ̀ sí nǹkan tó fẹ́ máa ṣe pọ̀ for now.
Àmọ́ ẹ má gbàgbé ní tí mo fi mú ọ̀rọ̀ yẹn padà wá ni wípé case Timothy, àgbájọwọ́ báyìí lọ́ fi sọ̀yà, àtìyá àti bàbá.
Case tí wọ́n sì ti yàtọ̀, àti bẹ̀rẹ̀ làwọn yẹn ti fọwọ́sowọ́pọ̀. Kò ń ṣe pé èèyàn kọ́kọ́ kọ́ lọ kó tún wá padà dé.
Kó tún wá padà dé.
Gbogbo wa náà la mọ̀ wípé tóbìnrin bá ti ń kẹ́rù kúrò lé ọkọ, tó ń lọ tó ń padà, tó ń lọ tó ń padà, tí ò bá pa ọkọ, á pa rẹ̀. Fáǹfààní àwọn ọkùnrin tó jẹ́ pé tíyàwó wọn bá ti kẹ́rù jáde, wọn ò lé o, òun ló kẹ́rù tó lọ, ó wá dọ́ta wò fún bóyá bí oṣù 6, ọdún kan, ó tún padà wá bẹ̀bẹ̀, wọ́n tún gbà á. Tó bá tún ti lọ bí ọjọ́ mélòó kan, á tún lọ.
Á tún lọ, á tún padà.
Ẹ má jàgbàgbé pé gbogbo bó ṣe ń lọ yẹn, kò lọ jókòó lásán o. Ó ṣàmọ́ ọlọ́kùnrin kan tó ń tọ̀ fún, tọ́jọ́ múra wọn mọ́lẹ̀ tí yẹn ń tọ̀ fún, ó máa ní. So irú obìnrin tó ṣe bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kó kárùn lára àwọn ọkùnrin yẹn, á dẹ̀ korun ọkọ, á pa ọkọ dànù. Tí ò bá pa ọkọ, bóyá ọkọ náà, òun náà níbi tóun náà ń yẹ sí, á para ẹ̀. Òun ni mo fẹ́ lò lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ìdí tẹ̀mí fi sọ wípé kò ń ṣe dandan kọjọ fọwọ́sowọ́pọ̀ ń sìn for now ni wípé gbogbo wa la gbọ́ statement ìyá Mohbad tó sọ wípé tí bá fẹ́ mú bàbá, tí bá fẹ́ mú Jòsì, ṣèbí Jòsì ni mo mọ bí mo ṣe mú mi. Ì dẹ̀ fẹ́ ká gbàgbé wípé ó lọ́rọ̀ kan tó ṣẹlẹ̀ nígbà tí bàbá Mohbad lọ sí Àbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn kan tọ́nà wá bá bàbá Mohbad, tọ́nà pè ya Mohbad. Bóyá àwọn ènìyàn ń try pé kó bá wọn settle ẹ̀ ní kó ṣe gbá. Nígbà tí ìyá Mohbad máa padà gbọ́rọ̀ jáde padà, ọ̀tọ̀ ní nǹkan tí ìyá Mohbad sọ. Oníjòsí ló pò òun tó ní kóun wá, Jòsí ń bẹ̀ òun kóun wá káwọn settle, káwọn ṣe gbá.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yẹn.
Bóyá ó fẹ́ bá òun sùn ní, bóyá kinní kan ni. Gbogbo wa la rí ète tá à ń pè ní ète obìnrin.
Ètè obìnrin.
Gbogbo wa la rí ibi tí ìyá Mohbad padà yí ọ̀rọ̀ yẹn sí. Èmi obìnrin dẹ̀ ni mí, mo mọ nǹkan tá a lè ṣe níyàwó obìnrin.
Mo gbé mo jù dí o.
Obìnrin ète lobìnrin ní, ọkùnrin lọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ ni.
Kò wá sí bọ́kùnrin ṣe lè lóhùn ní ọgbọ́n yẹn tóun fẹ́ lo ọgbọ́n yẹn tó. Tí a bá ṣiṣẹ́ lórí ète wa dáadáa, a máa borí ọkùnrin.
Tẹ́ ẹ fi ṣiṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, a máa borí ọkùnrin. Òun lèmi ṣe sọ wípé ó ṣeé ṣe ó ṣeé ṣe kó jẹ́ wípé ète nìyá Mohbad ṣì ń lò for now.
Ẹ̀yin ọkùnrin ṣe ń gbọ́ o, ẹ̀yin ọkùnrin ṣe ń gbọ́.
Ó ṣeé ṣe kó jẹ́ pé àjọmọ̀ wọn gan náà ni tó sọ fún pé ìyá Mohbad ẹ̀ ṣe tún jẹ́ ká ṣe bẹ́ẹ̀, má dàpọ̀ àwọn people, torí gbogbo àná la rí pé lẹ́nu ọjọ́ 3 àti ń rí justice bọ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn people máa ti fẹ́ máa borí wa, kí la lè ṣe? Ìyá Mohbad ẹ̀ ṣe jẹ́ ká gbégbá báyìí, ẹ̀yin ẹ̀ ṣe lọ kẹ lọ wò wá wò. Tán bá ti gọ́ fún yín, ẹ̀yà ẹ̀kọ́ tẹ̀ sí bàbá Mohbad lára ni abadi pé gbogbo ẹ̀ ó kúkú wá fọ́dọ̀. Ṣèbí torí àrí bàbá Mohbad la ṣe ń jà fún bàbá Mohbad pé à ń wá justice látara Mohbad sọ́dọ̀ bàbá ẹ̀.
La ṣe ń jà fún Mohbad.
Nígbà tó bá wá di pé àárí olódì wọn mọ́, ẹ jọ, ṣé ńgbà tẹ́lẹ́rù bá ti gbẹ̀rù ẹ̀ lẹ́, àwa la máa ní afẹ́ gbé sórí àwa fatiwa tó wá wà gbẹ̀rù ẹlẹ́rù sórí.
La fẹ́ gbé sórí.
To me, ó ṣeé ṣe kó jẹ́ wípé ète níyà Mohbad ṣì ń lò. Bí Kàrímọ́, màá fi ọ̀rọ̀ Kàrímọ́ ṣàpèjúwe. Lóòótọ́, Kàrímọ́ lè ti padà lẹ́yìn Wùmí, torí nǹkan tó fi lè mú Kàrímọ́ kó máa sọ̀rọ̀ ìyá ẹ̀, kó máa sọ̀rọ̀ àbúrò ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, ó ti padà, ṣùgbọ́n Kàrímọ́ ò tí fún wa ní nǹkan tá a fẹ́.
Kó máa sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Kàrímọ́ náà dẹ̀ ń dúró dúró pé kóun àti bàbá Mohbad jọ wà, kóun rí bàbá Mohbad káwọn jọ sọ̀rọ̀. Ó ti bẹ̀ ẹ̀rí pé gbogbo gbàyẹn, gbogbo nǹkan tá à ní afẹ́ kí Kàrímọ́ ṣe ló ṣe, kí Kàrímọ́ lọ bẹ bàbá Mohbad publicly, ó ṣe.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátá. Ẹ, ó ṣe.
Ó kọ́kọ́ lòun ti bẹ̀ wọ́n privately, àtúní kó lọ ṣe publicly.
Publicly.
Ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Látìgbà yẹn tó ti wá ṣe, tí bàbá Mohbad ti wá dàrẹ́ tẹ̀ pé àwọn mọ̀ pò ti ready o, ṣùgbọ́n legal team àwọn làwọn fẹ́ kó bá sọ̀rọ̀. Ẹjọ́, látìgbà yẹn, ṣe rí kí Kàrímọ́ kó lọ bá legal team bàbá? Bí bàbá sọ wípé Kàrímọ́ mà ti wá bá àwọn legal team àwọn, ó ti ready, ó ti ṣe báyìí, ó ń sọ̀rọ̀ títí ẹ̀ jáde, ó ń jáde, ó ń sọ̀rọ̀. Lóòótọ́, ó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn help, ṣùgbọ́n kò tí ì sọ nǹkan tá a fẹ́ gangan gangan. Ni mo ṣe sọ pé dandan kọ́ ni kọ́jọ wà team papọ̀. Wọ́n lè ṣe lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú jagun ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó mọ iye èrè tó jẹ́. Tọ́mọ wá jọ jèrè bọ̀, wọ́n wá lè padà kó èrè papọ̀. Ṣùgbọ́n pé kọjọ da òwò pọ̀ yẹn, èmi ò fọwọ́ sí.
So ẹ fọwọ́ sí.
Wípé kí bàbá Mohbad àti ìyá Mohbad kọjọ wá team papọ̀, kọ́ wá láwọn wá justice fọmọ, kó má jẹ́ pé ibi tá a fẹ́ padà já sí la máa padà já sí.
Kì í ṣe Èmi ò ní pé bóyá kó padà ní in terms of pé bóyá wọ́n fẹ́ fẹ́ra wọn tó ìyẹn kọ́.
No, Ìyẹn ibẹ̀ kọ́ ni mo sọ pé kọjọ kó team papọ̀.
Pé kọjọ team.
Kọjọ Team papọ̀, irọ́, kò lè ṣeéṣe bẹ́ẹ̀. To me o, opinion tèmi.
Pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe rí yìí, Ẹ gbà ẹ farasí wípé bóyá kọ́ tiẹ̀ jọ team.
Wàláì, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Mi ìfarasí, toróbìnrin ni mí, mo mọ̀ nǹkan tóbìnrin lè ṣe, nǹkan tá à ń pè lété àǹdẹ́nu obìnrin tí ìkà bá ti wà nínú ẹ̀, tó jẹ́ wípé oró inú ẹ̀ ó ju tejò lọ, kò sí nǹkan tí ò lè foró yẹn ṣe o. Lóòótọ́, ó lè wò ó pé òun ti ń padà, especially ẹni tó obìnrin tó bá tún jẹ́ alátẹnujẹ. Grandma mi máa ń sọ̀rọ̀ kan, á ní tẹnu bá ti dùn jù, abẹ́ máa dùn. Bẹ́ẹ̀ni, bó bá ṣe ń gbà tó ṣe ń gbẹnu káàkiri, tó ṣe ń gba nǹkan jẹ káàkiri náà ló ṣe máa pín abẹ́ káàkiri. Grandma mi máa ń sọ̀rọ̀ yẹn fún wa nígbà tá kéré, wọ́n máa ń kọ́ ṣọ̀wá gan nípa ẹnu dúdùn.
Ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, grandma mi á ní tẹnu obìnrin bá ti dùn jù, abẹ́ náà máa dùn jù. Ibi tó bá ti ń ṣàtẹnujẹ káàkiri náà tí mo máa fi wá gbà kàrà, wá gba dòdò náà, mo máa fi tọ̀ ẹ́ náà, mo máa gba pátá díẹ̀. Tó o bá lóúnjẹ lọ́wọ́ èèyàn gan, tó bá ní wá gbà wá jẹ́, ebi ń pa ẹ́ o, ṣùgbọ́n torí kó máa ṣojú kòkòrò wà ní ebi ò pẹ́, ó ṣe jẹun tán ni. Bẹ́ẹ̀ ni, ó ṣe jẹun tán sì ní ṣíkìn ló jẹ. Kódà grandma mi, ó nígbà tó máa jẹ́ pé a máa wà nílé, a máa mu gàrí, grandma mi dẹ̀ máa mú tàyín sẹ́nu báyìí. Táwọn ọ̀rẹ́ wọn bá dé, a máa ṣe, "Ẹ bu ọbẹ̀ yẹn dáadáa o, ẹ bu ọbẹ̀ yẹn dáadáa, ẹ má jẹ́ kí eṣinṣin kó sínú ẹ, má jẹ́ káyán wọnú ẹ o." Gàrí la dẹ̀ mu.
Ó jẹ́ kí n rántí orin kan ni o, tó bá yóò kó pánú.
Kó má ràn kó wọ́n mọ́ torí páyé gbẹgẹ́.
So definitely àwọn náà fi.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ọ̀rẹ́ wọn yẹn lówó lọ́wọ́. Grandma mi, eléwì ọmọ ni wọ́n, torí mi gbé lọ́dọ̀ wọn dáadáa. Mo gbé lọ, eléwì ọmọ ni wọ́n. Àwọn ọ̀rẹ́ wọn yẹn, wọ́n jọ ń tajà nù ọjà ní ó dẹ̀ já wọn tó jẹ́ pé wọ́n lówó lọ́wọ́ dáadáa. Wọ́n wá sọ fún ẹ mọ̀ bí kéèyàn máa ṣe kí ni, wọ́n máa sọ fún màmí pé, "Ah, ìyá arúkà, bò ní àwọn máa ṣe nǹkan báyìí, jẹ́ káwọn ọmọ bẹ́ẹ̀ bu màmí àní bùwákẹ́ nípa àwọn ṣèṣì nílé gan àwọn ìjẹ́ tán." Tó bá rí báwọn ṣe gẹ́ran yẹn ní gbangba-gbangba.
Wọ́n maintain steez.
Bẹ́ẹ̀ kẹ́, Irọ́ ni o. Gidi máa wá sọ fún grandma mi pé kí ló dé tẹ̀ ń ṣe báyìí, bí ń pa wá. Grandma mi á ní òun mọ̀ pé tẹnu èèyàn bá ti dùjò, èèyàn á jẹ nǹkan tí ò yẹ kó jẹ.
Jẹ́.
Èèyàn máa jẹ gbọ̀fún gbọ̀fún. Ẹnu màmí mo ti kọ́kọ́ mọ nǹkan tó ń pè ní gbọ̀fún gbọ̀fún.
Kí ló ń pè ní gbọ̀fún?
Poison. Poison, gbọ̀fún gbọ̀fún ni màmí máa ń pè. Màmí á ní wàá jẹ gbọ̀, Ọlọ́run má jẹ́ ó jẹ gbọ̀fún gbọ̀fún.
Òun lọ̀rọ̀ ya Mohbad. Lóòótọ́, ó lè wà nù ya Mohbad pé òun ti ṣe tán, òun fẹ́ support. Nígbà tó bá ti jọ wà pẹ̀lú bàbá Mohbad, tó ti jọ kó team pọ̀ bíi tàwọn Adédoyin, tó ti jọ kó team wọn yẹn papọ̀, wọ́n ti wá kó team papọ̀ tán, awárẹ́ nìkan tó tún padà fi èrún tó tún fi tàn ya Mohbad.
So definitely
Tó tún fi èrún tàn ya Mohbad.
Ọ̀dọ̀ yín ṣe tún padà yé mi náà ni.
Ìyá Mohbad máa tún padà. Nǹkan tó bá dẹ̀ ní kó ṣe at that moment, ó máa ṣe, Torí ní ọkọ tèmi, ó ṣeéṣe kó jẹ́ wípé torí pé nǹkan tí ìyá Mohbad ń lé lọ́dọ̀ àwọn Wùnmí tí ò rí ló jẹ́ kó yí padà.
ló máa ṣe. Torí ẹnu wọn ti dùn jù.
Tó bá wá lẹ́ni tó fi nǹkan yẹn tán, ìyá Mohbad máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ẹni tó lè da ọmọ tó bínú ẹ̀, táwa ni ọkọ bàbá ọmọ tí ìṣọkọ ẹ̀ bàbá ọmọ, táwa ni bàbá ọmọ tí ò lè dà.
Wọ́n á
Ìdí èyí lèmi ṣe ń sọ bẹ́ẹ̀, tó lẹ́nu ìyá Mohbad ti dùn jù, ó dẹ̀ lójú kòkòrò. Gbógun mi dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kan tó ṣe bí òwe, báwo la ṣe máa sọ tó ṣe bí òwe, mo fẹ́ yà òwe wọn lò. Gbógun mi máa ń sọ pé ẹ̀dá tó bá ti nílẹ̀kùn ojú kòkòrò, kọ́kọ́rọ́ ìbànújẹ́ ló máa fi ṣí.
Ló máa fi ṣí ni wọ́n máa ń sọ lóòótọ́.
Kọ́kọ́rọ́ ìbànújẹ́ ló máa fi ṣí.
Gbógun mi, akínyìn o. Mo mọ̀ pé ara máa pa yín, ara máa kan yín bí tẹ́ wà pé ah, àwọn people yìí wọ́n jẹ́ ń pè ẹ má worry.
Akínyìn bàbá.
Ẹ máa pè ní part two.
Torí ìyá Mohbad ó ti nílẹ̀kùn ojú kòkòrò, so tó bá ti fún ìyá Mohbad ní owó tí yóò tówó, tó bá tún fi tán padà, ìyá Mohbad máa padà, ó dẹ̀ máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Torí ìdí èyí, kí ìyá Mohbad jagun ẹ̀ lọ́tọ̀, kí bàbá Mohbad jagun ẹ̀ lọ́tọ̀. Tó bá jagun tán, wọ́n lè padà team up padà.
Òṣèwárò bóyá tí wọ́n bá jagun lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, wọ́n lè rí justice
Wàláì, wọ́n lè rí tán bá fẹ́ rí, tí ìyá Mohbad bá ready pa àwọn ṣetán lóòótọ́.
So lọ́wọ́ ìyá Mohbad lẹ máa sọ wípé àwọn nǹkan tó ta kókó díẹ̀ Kó tàn mọ́lẹ̀ sí.
kó tàn mọ́lẹ̀ sí. Kò tún wá ṣe pé kó tàn mọ́lẹ̀ sí, torí tó bá bọ́ sórí ayélujára sí, tó bá ń sọ gbá akọ̀lẹ̀ wo pé ó ń sọ nǹkan tó mọ̀. Kó ṣe what is needful, kó lọ sí court.
Kó testify.
Ọkọ pa àwọn legal team bàbá, kó sọ fún wọn nǹkan báyìí, nǹkan báyìí ni mo fẹ́ sọ, wọ́n á dẹ̀ support ẹ̀. Tó bá dẹ̀ ti dé court, àwọn gan náà máa pè sókè pé ó yá, wá sọ tẹnu ẹ̀. Nǹkan tó dẹ̀ máa sọ gan tó jẹ́ pé kò síbi tí àwọn anti-justice fẹ́ yí sí. Nígbà tó bá ti ń sọ̀rọ̀ gan tó jẹ́ pé ìtọ́mọ ẹ̀ mọ̀ gan, tó jẹ́ pé ọmọ ẹ̀ ló sọ fún, tó ti sọ pé àdúrà ṣebí wọ̀ gan ló sọ báyìí, dàrósà ṣebí wọ̀ gan ló sọ báyìí, Ìgbà yẹn la máa mọ̀ pé ó ti ready.
báyìí. So ó máa involve àwọn tó yẹ kó involve.
Tó yẹ kó Involve. Kò ní wò pé tó rọ́jẹ́ tèmi, tó tún jẹ́ pé àwọn wò pé kóun má sọ̀rọ̀ yẹn lòun fi lè yọ wọn, kò dẹ̀ mọ̀ pé yẹn gangan lòun tún fi kó bá wọn.
Ìyẹn ló fi ṣàkóbá gbogbo alamọ̀ yẹn náà.
Ìyẹn gangan ló fi ń ṣàkóbá fún wọn. Torí ẹ̀, ẹ̀yin ò sọ wípé kọjọ sowọ́pọ̀, kó ṣe tí wọn lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tí ìyá Mohbad bá ready, gbogbo ala máa mọ̀ pé ìyá Mohbad ti ready.
Ti ready lóòótọ́.
Báyìí wọ́n sì ń ṣeré ni.
Wọ́n sì ń ṣeré.
Wọ́n sì ń ṣeré ni. Tó bá ready, gbogbo ala máa mọ̀ kọ́ ti ready. Kí bàbá Mohbad má sọ wípé bóyá torí pé nǹkan tó ń sọ, àwọn fẹ́ bá wọn sowọ́pọ̀, kí ìyá Mohbad bẹ bàbá Mohbad látẹnitọ̀ làwọn ti gbọ́ gbogbo èyí tí ìyá Mohbad ń sọ kóòtù ń jọ sí pé nǹkan tí bàbá Jòsí òun ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Jòsí, nǹkan tí Jòsí bá ti fẹ́ lòun máa ṣe, ìgbà tó bá wùn Jòsí tó bá fẹ́ sin ọmọ ẹni. Lóòótọ́ ó sọ àti gbọ́, àwọn wí àwa gbọ́, ṣùgbọ́n kó sọ nǹkan tó bá fẹ́ sọ, kó lọ sọ fáwọn legal team, kó fi bàbá Mohbad lẹ̀ bó ṣe rọra manage wọn bọ́pọlọ tó kùn lórí bàbá yẹn, tó lórí bàbá yẹn ò settle.
Ah, kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Settle.
Kó rọra filẹ̀, kó rọra máa manage wọn bá tó sì ń rí fi gbé yẹn, kó rọra máa fi manage yìí tó fi ń gbé lọ, kó máa yà ń wèrè, káwọn náà lọ máa manage títí wọn. Tọ́mọ wa ti jọ ṣe tó ti sọ òótọ́ ọ̀rọ̀ tó ní kálukú ti sọ tinú ẹ̀, ta ti wá rí justice, àwa gan la máa support pé ó yẹ settle lóòótọ́, àní kẹfẹ́ra yín mọ́, àmọ́ ẹ máa jọ ṣe ẹ̀tọ́ bàbá ọmọ àti ìyá ọmọ tó dé bá kàn, ẹ jọ kó sí bùgá wọn bákan náà, kẹjọ bùgá wọn lọ.
ọmọ. Hey, àǹtí Àdùfẹ́, ẹ ti sọ̀rọ̀ tó pọ̀, àmọ́ nǹkan kan ni mo fẹ́ kí ká tújọ wò. Nǹkan kan mo fẹ́ ká tújọ wò. Ẹ ti sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ibẹ̀ ni ìbéèrè mi ti jáde. Lóòótọ́ ẹ ti sọ pé ẹ tiẹ̀ fẹ́ kí ìyá Mohbad ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá Mohbad lọ́wọ́ yìí.
For now.
Bọ́ mo kàn ní ìbéèrè lè, mo kàn fẹ́ béèrè, mo kàn fẹ́ chip in ẹni nínú ìyá Mohbad àti Karimo, tó bá dúró báyìí, tí bàbá Mohbad dúró báyìí, tẹ́ wá wò pé ká mẹ́yàn kan kó team pẹ̀lú bàbá Mohbad, akọ̀jọ́ ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò náà ni o. Pé kó team pẹ̀lú bàbá Mohbad, ìyá Mohbad dúró báyìí, bàbá Mohbad, ìyá Mohbad dúró báyìí, Karimo dúró báyìí, bàbá Mohbad dúró báyìí, ẹ wá ní ẹ jẹ́ kéèyàn kan team pẹ̀lú.
Bí ká sọ wípé èèyàn wáṣẹ́ lọ, Àwọn méjì wà lọ́wọ́ ni ẹ jẹ́ ká mélé, ẹ jẹ́ ká mélé.
Ẹ múyàn kan Ẹ jẹ́ kí ẹni wá sọ́dọ̀ bàbá Mohbad kọ́tùjọ kọjọ ẹ lórí case, ta lẹ máa mú?
Mo máa múyàn, mi ìdẹ̀ tún ní múyàn.
Ẹ kọ̀ láǹfààní.
Àwa sọ ìdí tí mi fi ní múyàn àti ìdí tí màá fi múyàn kan.
Ọ̀dà, ẹ kọ́kọ́ sọ ìdí tẹ máa fi múyàn kan. Ta lẹ máa mú?
Kàrímọ́ ni máa mú.
Kí ló dé tẹ máa mú Kàrímọ́?
Màá dẹ̀ sọ ìdí tí màá fi mú Kàrímọ́.
Kí nìdí?
Ìdí tí mo fi máa mú Kàrímọ́ ni wípé Kàrímọ́ kì í ṣe ẹ̀jẹ̀ bàbá Mohbad, ẹ̀jẹ̀ Wùnmí ni. Gbogbo aládẹ ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ jáde ní àwọn àìdá tí ó ti jẹ́ pé ìyá Wùnmí, ìyá Kàrímọ́ ti ṣe fún Kàrímọ́, ìyẹn ìyá Wùnmí tó jẹ́ pé ìyá kan náà tó bí wọn tó ti ṣe sí Kàrímọ́, tó dẹ̀ jẹ́ pé torí Wùnmí Ló ṣe ṣe sí.
Ìyá kan náà. náà ló ṣe ṣe.
Bí òun ló ní àwọn òbí ni wọ́n ṣe máa sọ fáwọn òbí mi pé má fẹ́ràn ọmọ kan jù kan lọ, fẹ́ wọn papọ̀ bákan náà. Má fẹ́ràn ọmọ kan jù kan lọ. Fífẹ́ kan jù kan lọ tí ìyá Wùnmí ṣe láàrin Kàrímọ́ àti Wùnmí, òun lógun tó délẹ̀ tó ń jà yìí.
Tó dé sí wọn.
Sí wọn yìí tó ń jà yìí. Ìdí tí màá fi mú Kàrímọ́ ni wípé Kàrímọ́ ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé bíi pé kínú máa bí Kàrímọ́ dẹ̀ ń ṣèyàn kan tó jẹ́ pé wọ́n fẹ́ fowó tàn padà.
Ọdún náà.
Kàrímọ́ kì í ṣèyàn kan tó fẹ́ fowó tàn padà. Tí mo tún fi ní kọ́ mú Kàrímọ́ ni wípé tọ́lọ́run bá lóhùn dẹ́nsìn, tó bá fẹ́ lòyàn nínú Kàrímọ́ àti ìyá Mohbad fún wa, ó máa lo Kàrímọ́ fún wa, torí pé Kàrímọ́ mọ deep down, Kàrímọ́ mọ deep down nǹkan tó ń ṣẹlẹ̀. Kàrímọ́ ló jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ mọ̀ pé kíní tó wà ní staircase wọn yẹn tí gbogbo wọn ò kọ́ bí ara sí, Kàrímọ́ ló jẹ́ ká kọ́ bí ara síbẹ̀ yẹn. Gbogbo ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, kò sí anybody tó ríro, even dìgbà tí Kàrímọ́ fi sọ, nobody tó rí kíní yẹn rò. Kàrímọ́ ló jẹ́ ká kọ́ bí ara sí.
Kìíní real yẹn.
Yes, àìmọye àwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó jẹ́ wípé Kàrímọ́ ló jẹ́ ká kọ́ bí ara sí. Tí Kàrímọ́ jẹ́ èèyàn kan tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé tínú bá bí wọn, wọn kì í kọ̀ kílẹ̀ má mọ̀ láìla ni, kílẹ̀ má ṣù láìla, òun ni Kàrímọ́. Tí a bá support pé tọ́ bá ní kí múyàn tí màá fi mú Kàrímọ́, tá a bá mú Kàrímọ́, tá a bá inject Kàrímọ́ dáadáa ní orí ẹ̀, tá tọwọ́ bọ finger dáadáa, Kàrímọ́ máa jábọ́. Wọn ò dẹ̀ lè rí pé torí pé Kàrímọ́ ti ń jábọ́ kó fẹ́ fowó tán padà. Kàrímọ́ ò ṣe fowó tán. Ṣùgbọ́n ìyá Mohbad, ìdí tí mi fi lè mú ìyá Mohbad, ìyá Mohbad, tó bá mú ìyá Mohbad, ìyá Mohbad ò rówó rí.
Wọ́n sì lè fowó tán.
Wọ́n lè fowó tán wọ́n.
Ẹ ti ṣàlàyé yẹn títí tẹ́lẹ̀.
Ìyá Mohbad ò ní kò gbádùn rí, kò jayé rí. Wọ́n lè fi gbogbo yẹn tán, wọ́n lè fòkè òkun tán. Kàrímọ́, òkè òkun ló wà already, kò sí nǹkan tó fẹ́ fi tán Kàrímọ́. Tí a bá finger brain Kàrímọ́ dáadáa, tá ráyè mú Kàrímọ́, kódà bí Kàrímọ́ ṣe sọ yí pé kọ́ pòun lẹ́jọ́ yẹn, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe ni, tó bá pe Kàrímọ́ lẹ́jọ́, Tó ti sùn Kàrímọ́, tó dẹ̀ jẹ́ kí ìjọba wọn mọ̀ lọ́hùn pé Kàrímọ́ yìí, ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, òun dẹ̀ ló lè bá wa tọ̀ mọ́lẹ̀ sí.
Ó yẹ kó ti sú ẹ̀.
Tó bá mú Kàrímọ́ wá, ọmọ tí tó jẹ́ pé ó ti jìyà sẹ́yìn bọ̀, ó ti wà nù gbádùn, tó bá tọ́ṣọ Kàrímọ́ díẹ̀, tó bá fún sínú àhámọ́, kọ́kọ́ tẹ̀ má nà kọ́kọ́ tì síbì kan, láàrin ọjọ́ 2 Kàrímọ́ máa jẹ́wọ́ o. Kàrímọ́ máa jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Òun lèmi ṣe fọwọ́ sí wípé mo lè ní kí Kàrímọ́ àti bàbá Mohbad kọ́ team up.
Ẹ lè ní kí kọ́ mú Kàrímọ́. Ọ̀dà táwálẹ̀ wá ẹ ní tìdàkejì pé tẹ́ ẹ bá fẹ́ gbóyàn kankan.
Ìdí tí mi tún ṣe fẹ́ méyàn kankan tí mo ṣe wò pé mo tún lè má méyàn kankan ni wípé, ṣé mo wípé àwọn people yìí àti Kàrímọ́ àti ìyá Mohbad, wọ́n lò tọrọ lọ́wọ́ o. Wọ́n mọ nǹkan tó lè sọ fún wa ta lè rí justice léni léni o, especially Kàrímọ́. Wọ́n ní nǹkan tó lè sọ fún wa ta lè rí justice báyìí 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 bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní nǹkan tó lè sọ fún wa ta lè gbẹ́jọ́ ìkúrò ní coroner lẹ́ni, ta máa gbé lọ sí main court gangan, tó dẹ̀ máa dájọ́ bó ṣe yẹ kó da. Ṣùgbọ́n wọn ò tí ì fẹ́ sọ.
Kí wàá lọ ń dúró de?
Wọn ò fẹ́ sọ. Wọ́n sì ní, wọ́n sì irú Kàrímọ́ ń sìn, Kàrímọ́ sì ń wò pé ẹ̀jẹ̀ mi náà kúkú sì ní, ìyá kan náà ló sì bí wa, ó sì ń wò ó. Ṣùgbọ́n tó bá dójú ṣúṣu, fùrọ̀ máa là.
Ẹ tètè lo.
Tó bá dójú ṣúṣu, fùrọ̀ á là. Kẹ́ tètè lo àgbẹ̀jẹ̀dí àbí kílẹ̀ fẹ́ lọ.
Agbójẹ̀dì ẹni tí mo fẹ́ sọ náà nìyẹn pé
Irọ́, ẹ lọ jẹ mórò.
Ó ti ẹ̀dá.
Àbí kẹ́ jẹ múrù.
Múrù.
Múrù kíní tó máa ẹ bá jẹ ẹ yàgbẹ́ lọ́wọ́ kan.
Ó ti yé mi. Ẹ òun náà ni kọ́ lè tètè jẹ́ kọ́ lè tètè rọ́rọ̀ sọ.
So bó ṣe wà yẹn, tó bá dojú ṣùṣù, fùrọ̀ àlà. Ṣùgbọ́n àwọn méjèèjì, ìdí tẹ̀mí ò fẹ́ mú yàn kan ni wípé kí ló dé tẹ́ ẹ ní ọ̀rọ̀ lọ́wọ́, tẹ́ wá tẹ́ ẹ rí ojú ọ̀nà lẹ̀, ẹ wá fẹ́ máa tì wá wọgbó láìsí pé wọ́n darapọ̀ mọ́ wa àti rí justice yìí bọ̀ díẹ̀díẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe, a máa rí justice yìí.
Ìdí tí mo fi ní mo lè má mú yàn kankan nìyẹn, torí pé àwọn méjèèjì wọ́n múnú bí mi.
Wọ́n múnú bí yàn lóòótọ́, torí tó bá jẹ́ ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn lórí yẹn, tó bá jẹ́ wípé bóyá lóòótọ́ gbogbo bí Kàrímọ́ ṣe ti jáde from the beginning ló ti di pé ó ready àti sọ, ó yẹ kó lóòótọ́ ti sọ àwọn nǹkan kan tó ti mú ipa ojú ọ̀nà kan wá. A dẹ̀ rí pé
Torí tó bá jẹ́ pé rúùlù wọn ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ tó sọrú ọ̀rọ̀ yẹn, àti máa rí nǹkan tá à ń wá.
tó sọ̀rọ̀ àti máa rí nǹkan tá à ń wá, wọ́n á tẹ̀ ti gbé Ẹ̀hẹ́n.
Wọ́n pé ìlú ta ti bára wa.
Àmọ́ àwọn main cause tó yẹ kó sọ, kò sọ lóòótọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ sọ, kò sọ. Then irú ìyá Mohbad yìí náà tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ jà fún, àwọn náà ti ṣe kinní kan, wọ́n ti ronú pé ọ̀dà wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, àwọn ti ṣe gbogbo wùlábàtọ̀ náà wọ́n ń ṣe tó ń ṣe sápò ara wọn, ká ní pé wọ́n ti ntí mo gbọ́, ntí mo gbọ́, ntí mo gbọ́, ntí mo mọ̀ lélẹ̀, ó yẹ káwọn náà ti sọ káwọn èèyàn lè mọ̀ pé wọ́n ti ready lóòótọ́. Àmọ́ àmọ̀pọ̀ Ọlọ́run á kó sí wọn nú.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ fúnra rẹ̀ á kó sí wọn nínú.
Àmín.
Wọ́n á dẹ̀ wọ́n á sì wà wù.
Àmín.
Wọ́n á dẹ̀ ṣe ọ̀rọ̀ sọ.
Àmín.
N tí mo lè sọ sáàrin yẹn nìyẹn lọ́dọ̀ tèmi. Àmọ́ ká wá fi eléyìí ká fi kó tán lákòótán. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń jà fún justice for Mohbad.
A dúpẹ́ o.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó yẹ pé wọ́n ń fi iṣẹ́ wọn lẹ̀, tó yẹ wípé wọn ò wò wípé kì í ṣe bí àwọn, kì í ṣe ara àwọn.
A dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá ìyá, gbogbo àwọn bàbá bàbá lórí QH Radio yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ̀yìn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tí tó fẹjọ́ tó fi
ẹjọ́ tí ẹlẹ́ ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni,
Ọlọ́run ọba ló ń bá gbọ́ tiẹ̀. Lágbára Elédùmarè, gbogbo kùdìẹ̀kudiẹ tó jẹ́ wípé ẹ̀yin fúnra yín ẹ gbé lẹ̀ tó yẹ pé wá ń gbọ́ ti Mohbad, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá yín gbé, á bá yín bùkátà, á bá yín bí àbùkátà yín lágbára Ọlọ́run. Á dẹ̀ jẹ́ wípé gbogbo ohun tó bá máa ti ara yín jáde, gbogbo ohun tó ti ara yín jáde, ìdùnnú ló máa máa jẹ́, kò ní jẹ́ bànújẹ́ fún yín. Ẹ̀yìn n tí mo fẹ́ ká fi kánlẹ̀ ni wípé kí ni nǹkan tẹ́ lérò wípé àwa tá à ń fight fún justice for Mohbad, kí lẹ rò bóyá ó kù tá a lè ṣe tó máa jẹ́ wípé ó máa fi wá lọ́kàn balẹ̀ tá a lè máa rí justice, tó jẹ́ pé a ti ṣe sẹ́mo, a ti ṣe so many things, èmi ni lọ́ọ̀yà ni, èmi ni gbá ni, èmi ni a ti ṣe rally, a ti ṣe, kí ni nǹkan tẹ́ ẹ kọ̀ lérò wípé a ti ṣe tẹ́ dẹ̀ máa wíṣìn pé tẹ́ lè sọ wípé a lè ṣe tó dẹ̀ tún máa jẹ́ kí ẹjọ́ yìí kó tún wà on our side?
Ẹ ṣe rí lórí yìí tẹ́ sọ yìí, mi rò pé nǹkan kan wà tó yẹ ká ṣe lórí ẹjọ́ ìta àti ṣe. Àwọn tó àwọn àtàwọn justice, àwọn tó náwó ti náwó. Àwọn tó nára ti nára. Àwọn tó ná ipò pé àwọn wà nípò báyìí, wọ́n ti lo ipò wọn.
Tó lo ipò wọn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé àdúrà ni àwọn ìyàwó àtàwọn bàbá wa ò tí gbà?
Ah, àwẹ̀ tán lé aláwẹ̀.
Ṣé àwẹ̀ ni wọn ò tí gbà ni?
Wárápá mo ní wárápá.
Ṣé ṣòru ni wọn ò tí ṣe ni?
Kí ni mú mi lọ́jọ́ tá a gbà wẹ̀?
Kí ló awórókò nú?
Awórókò nú fẹ́ gbé mi lọ́jọ́ tá a gbà wẹ̀, ẹni tó ẹ̀mí ṣe lè continue.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Àwọn tó lórí òkè ti lórí òkè. Àwọn tó ń lọ Mẹ́kà tó jẹ́ pé wọn ò tọrọ nǹkan méjì ní Mẹ́kà, torí ti Mohbad náà ṣe lọ tọrọ níbẹ̀. Ó wà nínú justice. A ti ṣe peaceful rally tó tún fi mọ́ àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà lókè òkun. Wọn ò tún wò pé ìlú onílùú làwọn wà. Wọ́n tún ṣe peaceful rally pé ká lè rí. Èmi ò rò pé nǹkan kan wà tó yẹ ká ṣe lórí ikú Mohbad tá a ti ṣe lórí pé àwọn wá justice tá a ti ṣe. Nǹkan tí mo rò pé a tún lè ṣe ṣùgbọ́n tí ò ṣeé ṣe, torí a lè ṣèdájọ́ lọ́wọ́ ara wa. Tó bá jẹ́ wípé a lè ṣèdájọ́ lọ́wọ́ ara wa ni, ṣe rí gbogbo àwọn tó ń wì.
Ah, wọn ò ní jẹ, wọn á jẹ móró ẹ̀mí wọn á fẹ́ bọ̀.
Wọn ò tiẹ̀ níjẹ méjì.
Ẹyọ kan péré ni.
Wọn ò ní jẹ méjì, ẹyẹ kan. Wọ́n bá jẹ ẹyẹ kan, wọ́n á sòtọ̀ ọ̀rọ̀ jáde lẹ́sẹ̀kẹsẹ̀.
A máa fún wọn Àwọn à lè ṣe.
Ṣùgbọ́n a lè ṣe é. Nǹkan ẹyẹ kan tí mo rí pé ó kù tó yẹ ká ṣe tá a dẹ̀ lè ṣe nìyẹn, tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n fún wa láyè, ìjọba lè fún wa láyè, tá a bá ṣe lẹ́nìí, a máa rí justice kílẹ̀ tó ṣú.
Tó ṣú ọkọ̀ tẹ́ ní dọ̀là.
Bọ̀ wọn ò lè fún wa láyè ká ṣe. Irú àwọn kan wà tó jẹ́ pé sójà náà ni wọ́n ready láti lọ gbé kọ̀ọ̀kan nu wọn, tó jẹ́ pé tó bá kọ̀ sómókùn lẹ́ẹ̀kan, tẹ́mi ẹ̀ ti wà lókè tí kan wà nísàlẹ̀, kò sẹ́ni tó máa kọ́kọ́ tó jẹ́wọ́. Ṣùgbọ́n a lè ṣe. Ṣáwọn tó jẹ́ pé àwọn náà lágbára lọ́wọ́ ara wọn nínú wa ni tó lè ṣe, wọn ò lè ṣe. Ṣé mo pé tó bá jẹ́ pé kò ń ṣe pé àwọn tó wà lórí ẹ̀ ní OPC ṣì wà náà.
Ah, dáadáa.
OPC ṣì wà. Ṣé tó OPC bá gbé wọn, tó bá jẹ́ OPC ló gbé wọn látijọ́ yìí, ṣáà ànílò ọ̀sẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí?
Láíláí.
A ti máa rí justice, ṣùgbọ́n a lè ṣe nǹkan ẹ̀kọ́ tí mo mọ̀ pé a sì lè à ń ti ń ṣe tẹ́lẹ̀, a dẹ̀ lè continue láti máa ṣe lọ tó lè fún wa justice. Òun náà ni àwẹ̀ àtàdúrà yìí.
Àwẹ̀ àtàdúrà.
A ní dákẹ́. Bẹ́ẹ̀ la ní sinmi.
So
A ní dákẹ́, a ní sinmi. Àdúrà yẹn náà la máa máa continue tá a máa fi rí justice. Mo mọ̀ pé a máa rí justice yẹn láìpẹ́. Justice ti súnmọ́ o, ó ti súnmọ́, a máa rí.
Lágbára Ọlọ́run.
Ṣé rí justice yìí, ó dàbí kéèyàn sọ wípé bíi kí ni mo lè fi wéná, kí lorúkọ obìnrin tó ń wọ́mọ nínú Bíbélì? Esther náà kàn ní àbí ta ni tó ń wọ́mọ, tó ti wọ́mọ?
Ṣé Anna?
Ìran Anna. Ẹ mọ̀ pé Anna ó wọ́mọ wọ́mọ, ó ti fẹ́ sọ̀rọ̀ tínú.
Ó tiẹ̀ ti sọnù.
Ó ti sọ̀rọ̀ tínú.
Ó lọ wá ìrètí yẹn kàn gbẹ̀yìn.
Ó ti sọ̀rọ̀ tínú kó tó wò pé ah, kíní tó ń lọ jẹ́ ń lo gbàgbọ́ mi, tó dẹ̀ di aṣọ ẹ̀mú, tó dẹ̀ tọrọ, tọ́lọ́ ń dẹ̀ fún un. Bẹ́ẹ̀ lọ́rọ̀ wa ṣe rí lórí ọ̀rọ̀ justice. Àwa là ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹ̀ wá. Lóòótọ́ ó ti fẹ́ sú, ó ti sú ọ̀pọ̀lọpọ̀, ó ti rẹ̀ ọ̀pọ̀lọpọ̀.
Ká má jẹ́ sú wa, ká má
Ṣùgbọ́n ká má jò sú wa, ká má jò rẹ̀ wá. Nǹkan yẹn kan tí mo mọ̀ pa ti ń ṣe tá a lè continue láti máa ṣe lọ nìyẹn tá a máa fi rí justice yìí. Ká dẹ̀ má dákẹ́, bí gbógun mi ṣe máa ń sọ ipe ká má dákẹ́, ká máa pariwo wọn.
Ká má pariwo wọn.
Ká má dákẹ́, òun náà ni ká má dákẹ́ yẹn, ó fara pẹ́ ká má jò sú wa.
Ká má jẹ́ sú wa.
Ká continue, ká lè continue àwẹ̀ àtàdúrà wa. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a máa rí justice, a máa rí justice.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Nǹkan yẹn kan tí mo mọ̀ pé a ti ń ṣe tẹ́lẹ̀, tá a dẹ̀ tún need láti continue lórí ẹ̀, tá a dẹ̀ máa rí justice.
Lágbára Elédùmarè.
Nǹkan yẹn kan tí mo rí nìyẹn.
Ẹ́ẹ̀, ká tó lọ, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan, torí a fi ẹsẹ̀ a mú ẹsẹ̀ kan yẹn a lò gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń lò. Ẹ jẹ́ ká kọ̀ fi ẹsẹ̀ kan ká fi sáré dé iléeṣẹ́ OEA ẹ láìpẹ́ láì jìnnà. Ẹ gbóhùn wa padà nísìn, ẹ máa bá wa kálọ.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà sílé agodo. Ẹ wo, a ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò lé ní a ní ká tún fi rán ara wa létí, ká dẹ̀ tún fi ṣí ara wa létí náà ni. Fún gbogbo ẹ̀yin tí ẹ wà lójú òpó tó jẹ́ wípé ẹ ti ń wò wípé ẹ fẹ́ darapọ̀, ẹ ní bínú, ní program àkọ́kọ́ yìí ẹ ní lè darapọ̀. Program ẹlẹ́ẹ̀kejì, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ pátápátá la máa kó ńlẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bí gbogbo yín ti mọ̀, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílé agodo wa ń bí tó jẹ́ wípé àwọn tí wọ́n mọ̀ wọ́n ti mọ̀, àwọn tí wọ́n ti pè tó ti béèrè pé kí ló ń ṣẹlẹ̀ wọ́n ti mọ̀. Fún àǹfààní àwọn tí wọ́n ò tí mọ̀ tó jẹ́ pé iná dẹ̀ ń wish láti mọ̀, ẹ lè pè kẹ àwọn á ṣàlàyé fún yín gẹ́gẹ́ bó ṣe ń lọ. Kí n ṣe gbogbo ọ̀rọ̀ náà la máa tẹ̀sáfẹ́fẹ́. Àǹtí Àdùfẹ́, a ti sọ̀rọ̀ tó pọ̀. Fún àǹfààní àwọn tó jẹ́ pé wọn ò gbọ́n tá à ń gbé yẹ̀wò, n tá à ń gbé yẹ̀wò náà ni wípé a ní kí ni nǹkan tí a lérò wípé ó ń dá justice dúró tá a ṣe tí rí justice lórí ẹ̀. A wá fi ọ̀rọ̀ Adédoyin àti Timothy, case Timothy fúnra rẹ̀, a fi ṣe àkàwé fún ọ̀rọ̀ Mohbad yìí. Sẹ́ni pé ó fẹ́ jọra wọn, ó kàn jẹ́ pé àwọn story kọ̀ọ̀kan ló change, but at the end of the day, justice náà làwọn náà ń wá. Justice náà ni ọ̀rọ̀ Mohbad yìí náà là ń wálé lórí. Òun ni a fi ṣe àpèjúwe. Kí dẹ̀ ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó jọra wọn náà ni pé justice ibẹ̀ ni òun tó jẹ́jẹ́ wípé wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, wọ́n dẹ̀ rí justice. A ti sọ̀rọ̀ gan, a dẹ̀ ti ṣe àwọn àlàyé, àmọ́ a wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn alálùbáríkà, àwọn ìyá ìyá, àwọn tó jẹ́ wípé wọn ò fi ọ̀rọ̀ wa ṣeré, tó jẹ́ wípé mo mọ̀ pé wọ́n jókòó ti Àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá, àwọn uncle, àwọn àǹtí, àwọn búọ́dà, àwọn sister, Àwọn sister, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, àmọ́ lóore o.
Àtàwọn bàbá bàbá. Wọ́n sister. Àdúpẹ́. Àdúpẹ́.
Àmọ́ àní ẹ mo ti sọ fún yín pé back to back ẹ la máa fi ṣe lénìí, a wà nípẹ́ gorí ẹ afẹ́fẹ́. Ẹ mo tún ti gba ẹ mo ti gbà pé nsìn tó jẹ́ wípé wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé àwọn ti dé tòsí ẹ àwa àti ìtẹ̀síwájú Aláàjì la máa ṣe ìkejì lágbára Elédùmarè. Lágbára Ọlọ́run, a ní fi ihun tó burúkú ká fi gbà á, a máa máa fi n tó da, a máa máa fi gbà mọ́ra wa lọ́wọ́ náà ni. Ìbànújẹ́ wà ní mọ́lé ẹnìkọ̀ọ̀kan wa o lágbára Elédùmarè. Ọlọ́run ọba tó jẹ́ wípé ó ṣílẹ̀kùn ọjọ́ tèní, tó dẹ̀ tó jẹ́ pé òun náà ló máa tì í lágbára Elédùmarè, òun dáadáa la máa fi lé ayé wa máa ṣe.
Àmín.
Kì í dùn púpọ̀ kí ń báyìí òun lọ bẹ oge. Ìbálòpọ̀ Babájídé lórúkọ tèmi tí mo dúró fún ìtẹ̀síwájú Alájì QH number one president wa. Mo kí gbogbo àwọn tó jẹ́ pé gbogbo àwọn gbogbo ẹ̀yin olóyè pátápátá lórí ìkànnì yìí, mo kí gbogbo yín wípé ẹ ṣé gan-an, ẹ kú àdúrótì.
Àdúpẹ́ o.
Gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sí ọ̀rọ̀ tí ẹ pé ó ń lọ, Nínú ilé agodo QH Radio, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣé gan.
Àdúpẹ́.
Lágbára Elédùmarè, Ọlọ́run a máa fi ìbùkún, a máa fi ìbùkún àti ìlera tó péye, a máa fi jíǹkì yín. Ẹ̀yìn àǹtí Àdùfẹ́, ẹ jẹ́ ká máa dágbére torí.
Ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Adúpẹ́dúpẹ́ o, adúpẹ́pẹ́ òkun bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tiwa, tẹ́ ẹ̀ ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, tẹ́ ẹ̀ wò wípé kí là ń wí, kí là ń sọ. Adúpẹ́ o. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà, ẹ̀ wá ní faburú báyìí gbà o. Ẹ̀ ní ṣọ̀fọ̀ lórí ọmọ, ẹ̀ ní ṣọ̀fọ̀ lórí ọkọ, ẹ̀ ní ṣọ̀fọ̀ lórí aya o.
Àmín o.
Àwa nífẹ̀ẹ́nikẹ́ni ṣàwátì, ilé òní lé wa, ọ̀nà òní náà wà láṣẹ ọba mi òkè. Ṣe adúpẹ́ o. Kó tó rí gbàtà máa padà pàdé lórí ètò, ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta yèyé pèdèpèdè káfàtà. Ẹ ṣé, àdúpẹ́ o, kò ní bàjẹ́ fún wa.
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe ti mọ̀, kò pọ̀ kò ń dùn kó pọ̀ kí n bá ìlọ́bẹ̀ oge. Balógun Babájílẹ̀ lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí i. Àtúpàdé ní abala kejì láìpẹ́ láì jìnnà. Ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.